Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ìdọ̀bálẹ̀ forí adé, forí adé, QH Radio, bàbá ní bàbá. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ọkọ̀ ṣoṣo lójó pa lọ́rùn tó ń jọba lórí ìràwọ̀. Ayé ti mọ̀ àkọ́kọ́ la jẹ́ QH Radio tí làgbáyé já. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò ọlọ́gbọ́n ó fẹ́ jáǹtìrẹrẹ. Ètò olóye ó fẹ́ jáǹtìrẹrẹ. Ìròyìn àsìkò tí wàá ní kí á mọ̀ sá. Ìròyìn àsìkò tí wàá ní kí á mọ̀ sá. Ọ̀nbọ̀kì ìròyìn tó jẹ tí ń gbèsè. Tó kàn ń bọ̀kì ìròyìn tó jẹ tí ń gbèsè. QH Radio lẹ́wọ́n ti gbọ́ kárí ayé.
Ẹ jẹ́ kí a kí gbogbo yín pẹ̀kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tí ẹ bá wà tẹ́ bá ti láǹfààní àti gbọ́ wa. Ayé gbẹ̀gbẹ̀.
Alhaji.
Mo ṣe bọ́n lẹ́yìn lẹ fẹ́ kí Jímọ̀ fún ọ ní mọ́ṣáláṣí ọ̀dọ̀ yín lónìí.
Mi kì í tànù dé kí máa kí tèmi. Wọ́n tọ́ wọ́n lè dá ọkọ̀ mi torí pé mo máa ń wà punctual.
Ní
Ní mọ́ṣáláṣí mo máa kọ́kọ́ débẹ̀.
Ẹ̀yin lẹ máa ń kọ́kọ́ dé mọ́ṣáláṣí?
Ẹ̀ máa kọ́kọ́ débẹ̀.
Gbogbo àwọn bàbá ajínigbé kírun ọmọ ọba yín bẹ̀ ni.
Wọ́n máa bá mi bẹ̀.
Kí mọ́mù gan tó rí yọ̀bà yín bẹ̀.
Wọ́n kálukú mọ̀ bó ṣe ń pẹ́ lọ́run tí wọ́n bá mi bẹ̀.
Tẹ́yìn bá wá jókòó mẹ́kìlẹ̀ wọ́n ṣe.
Èyí mọ̀ wòye Ọlọ́run náà. Àádùn tí ó pèrò àtẹ̀ tí ó kírun.
Tó ẹ jẹ́ akí àwọn ẹ̀kọ́ ẹ̀kú Jímọ̀ òní.
A kí wa pé a kú ọjọ́
Ká dẹ̀ kí wọn káàbọ̀ sórí ètò yìí.
Àwa ń kí yín káàbọ̀ pé lórí ètò yín, ètò current affairs. Akẹ́yìn bàbá wa, akẹ́yìn màmá wa o, akẹ́yìn grandfather wa, akẹ́yìn grandmother, akí gbogbo etí tó ń gbọ́ wa pátápátá, akí gbogbo olólùfẹ́ wa pátápátá o, àti gbogbo ẹni tí wọ́n máa wò wá lórí YouTube pátápátá la kí pé a kú ọjọ́ Jímọ̀ tòní o. Àtúntìdé padà sórí ètò yín, ètò wa, ètò current affairs. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbàjú tó gbé mọ́ sí ayé bọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó wọ́n ní bí ṣé ò bá pẹ́ ní ẹnìkan ìpẹ́ ṣe máìkì yẹn ṣé ó kọjú sọ́dọ̀ yín?
Èmi ń gbọ́ dáadáa.
Ẹ bá ń wo iná ojú ẹ̀ lẹ́fù, ẹ wo iná tó wà ń bẹ̀, ṣó sẹ́ńtà ọ̀dọ̀ yìí iná bí máikrófóònù yẹn?
Bẹ́ẹ̀.
Mo kàn fẹ́ mọ̀ bóyá ó sẹ́ńtà ọ̀dọ̀ yìí.
Ọ̀dọ̀ mi ló wà.
A jẹ́ pé bóyá ẹ̀yin lè gbóhùn òkè dáadáa nìyẹn. Ọwọ́ lọ́wọ́ lè àbí tó pàtí kì í pé a kú Jímọ̀ òní o.
Àwa nìyẹn o.
Ó ti yé mi, ó ti yé mi.
Nígbà tí ń pèrún lánàá tó wá lé mi wá.
Àwòtọ́ ni òun yẹn gbọ́dọ̀ lọ́ọ̀lẹ̀. Ẹ̀yin aráalé tó a kí yín káàbọ̀ sórí ètò.
A kí wa o.
Ìṣẹ̀lẹ̀ kan bẹ tó jẹ́ pé bó ṣe rìn àfi ká ṣàlàyé ẹ̀ fún ilẹ̀kùnrin rẹ̀. Òun náà ni ọ̀rọ̀ Àtìkú àti Peter Obi.
Bẹ́ẹ̀ni.
Apá ibo lọ̀rọ̀ wọn gbà kan ọ̀rọ̀ Mohbad, òun la máa gbé yẹ̀wò la fi sọ pé ọ̀rọ̀ Peter Obi àtàtìkù ó máa padà kan ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n gbogbo ẹ̀ la ṣàlàyé fún yín lórí ètò ìlẹ́kùnrẹ́rẹ́. Ṣùgbọ́n kó tó di pé àwọn ẹ má gbàgbé bá ti máa ń ṣe, òní ni Jímọ̀.
Bẹ́ẹ̀ni.
Ìpolówó iléeṣẹ́ Kiblatime òun náà la fi bẹ̀rẹ̀. Á jẹ́ pé gbogbo ẹ̀yin èèyàn tó bá jẹ́ pé ẹ ti ń gbèrò láti di aláàjì tuntun tàbí alájà tuntun fún ọdún tó ń bọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí Mọ́kà lọ́dún tó ń bọ̀, ẹ̀yin aláàjì tuntun, alájà tuntun, àbẹ́yìn tó jẹ́ pé ẹ ti lọ tẹ́lẹ̀ tẹ́ tó fẹ́ lọ, àbẹ́ fẹ́ rán yẹn lọ, iléeṣẹ́ Kiblatime àwọn ni kẹ́ ẹ bá dòwò pọ̀ because tested and trusted ni wọ́n. Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún gbogbo èèyàn pé tó ẹ bá fẹ́ ṣe hajj o, ẹ fẹ́ ṣe umura o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ sí hajj, alájà tuntun, alájì tuntun fọ́dún tó ń bọ̀ yìí, ẹ jọ̀ọ́ ẹ gbìyànjú kó jẹ́ pé iléeṣẹ́ Kiblatime àwọn lè máa tẹ̀lé. Ẹ jẹ́ kí á gbọ́ ìpolówó wọn, lẹ́yìn ìgbà yẹn ká wá tẹ̀wájú.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain tí wọ́n máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí.
Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2 òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí +1 780 802 1142. Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Bí yóò ṣe jẹ́ òun náà lẹ ti gbọ́ yẹn, ṣùgbọ́n fáfàní gbogbo ẹ̀yin tí ẹ máa ń sọ fún mi pé ẹni tó ní iléeṣẹ́ gangan lẹ́yìn fẹ́ bá sọ̀rọ̀, ẹ jẹ́ kí n tó repeat nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ Kiblatain fún yín: +1 780 680 2184. Ẹ gbọ́ nọ́mbà wọn lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ n tó tó pè fún yín lẹ́ẹ̀kan sí: +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn tó.
Kó tó di pé ẹ máa kí àwọn èèyàn ká tó wọn bọ́ ságbá mi ètò. Ẹ mo ní máa fapá àbí kí n máa kí gbogbo ọmọ Ìbàdàn àti gbogbo ọmọ Ọ̀yọ́ pé wọ́n kú jọ́ mẹ́ta o, àkújímọ̀ ní o. Aláàjì kíkí mo kàn kí wọn kíkí ìpè à gbogbo ọmọ Ìbàdàn pátápátá o àti gbogbo ọmọ Ọ̀yọ́ o, àkújímọ̀ ní o. Ṣẹ̀gbọ́n tí mo kí gbogbo lélẹ̀ kan, mo kàn kí wa generally ni wọ́n á fẹ́ kí àwọn kan lọ́tọ̀. Mo fi ní kí n kí gbogbo ọmọ Ìbàdàn pátápátá àti gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá pé ṣe pé ìyá tèmi náà tán mọ́ ará Ọ̀yọ́, ẹ̀ awẹ́ ni ìyá tèmi ó sì tán mọ́ Ọ̀yọ́, pé ká kí gbogbo ọmọ Ọ̀yọ́ pátápátá àti Ìbàdàn ìpè àkújímọ̀ ní o.
Ṣé bí mọ́mì yín ṣé òní ni ẹsẹ̀ ń bọ́ máa wẹ̀ ni wọ́n ni?
Rárá, mo kàn pé kí n tún kí ọmọ Ìbàdàn dáadáa àtàwọn ọmọ Ọ̀yọ́ pé àkújímọ̀ ní o.
Àkújímọ̀ èwo?
Àkújímọ̀ ní náà ni.
Kíkì yín mú fura lọ́wọ́.
Alájọ kò mú fura, àkàkí Ìbàdàn àtọ̀yọ́ náà ni.
Ẹ wà kí ẹ níjẹta bẹ́ẹ̀, kí ẹ níjẹrin bẹ́ẹ̀, kí ẹ ń jarun bẹ́ẹ̀.
Ẹ mọ̀ pé àtàná ni Portable ti ń kí wọn, èmi náà kí mọ́ kí n tún kí wọn lónìí. Ó sì kí oríkì Ìbàdàn àtọ̀yọ́.
Ah, ok, mọ̀ pé bọ̀ bá yá ẹ já wa sí, ẹ padà já wa sí tó bá yá. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ Peter Obi àtàtìkù òun là mú wa. Apá abo ni ọ̀rọ̀ wọn ti wá gbà wọnú ọ̀rọ̀ Mohbad. Ìyẹn nìkan tó jẹ́ pé ó ta kókó díẹ̀, tó ta kókó ń bẹ̀ díẹ̀ nìyẹn. Gbogbo wa la mọ̀ pé Peter àtàtìkù inú ẹgbẹ́ òṣèlú PDP ní ẹ wà tẹ́lẹ̀.
Nígbà kan rí.
Nígbà tí ètò ìdìbò ń súnmọ́, a gbọ́ pé wọ́n fún Peter Obi ní tíkẹ́ẹ̀tì ní primary ní PDP. Wọ́n ní ló bá dìde ló lọ dá kò tiẹ̀ lọ dálẹ̀, ó lọ darapọ̀ mọ́ wọn ni.
Lọ darapọ̀ mọ́
Ló bá lọ darapọ̀ mọ́ Labour. Ọlọ́run dẹ̀ ṣe òun náà pull crowd.
Ó gba tíkẹ́ẹ̀tì ní primary election ti PDP.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ní wọ́n fún Àtìkù náà fún.
Àtìkù náà fún bẹ́ẹ̀.
So mo rò pé ńgbà tó wá dé Labour, àyè gbà á, gbogbo àwọn tó wà ń bẹ̀ ọkọ̀ sáré rọ́ wọn kú ń bẹ́ girigirigiri tiẹ̀ ìyẹn bá fún ní tíkẹ́ẹ̀tì primary. Ibi táwa lọ ń bẹ̀ ni pé ó wù kó wọlé, kò dẹ̀ wù kí Tinubu wọlé, ṣùgbọ́n òun àtàtìkù jọ wà ní PDP tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àtìkù gba tíkẹ́ẹ̀tì PDP, òun sáré wá gba ti Labour, Tinubu wà ní APC. Ó dẹ̀ sọ pé ó wu òun kóun wọlé, ìyẹn Peter Obi. Ó wá sáré káàkiri, election yẹn wá súnmọ́, àwọn àgbààgbà kan tó jẹ́ amòye wọ́n wá fojú inú wo ọ̀rọ̀ wọn pé Peter Obi, gbogbo eré tó ń sá kiri àtiwọ́ àtàtìkù, tó bá jẹ́ pé lóòótọ́ ẹ fẹ́ borí nínú ìbò tẹ́ ẹ dẹ̀ fẹ́ gbà mọ́ Tinubu lọ́wọ́, ẹ mọ nǹkan tẹ́ ẹ lè ṣe. Kí ni nǹkan tẹ́ ẹ lè ṣe? Òun náà ni wípé àfi kẹ́yìn méjèèjì fọwọ́sowọ́pọ̀, àgàgà kẹ́tọ̀ ẹ̀tọ́ àlọ́bẹ Kwankwaso tó wà ní ṣé Kánò ni àbí Kaduna ni? Ó dà pé Kánò àbí Kaduna ṣá.
Kánò ní Kwankwaso.
So kẹ́tì ẹ̀tọ́ afa òun náà mọ́ra kí gbogbo yín kẹ́ẹ̀dẹ́ yọkọ̀ ẹ ti na Tinubu.
Àmọ́ kàkà káwọn pípù yìí gbọ́, òun kálukú bẹ̀rẹ̀ sí í ṣe campaign tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni. Peter gba báyìí lọ, Àtìkú gba báyìí lọ, Kwankwaso òun náà gba tiẹ̀ lọ. Ìgbà tí èsì ìdìbò máa jáde, Kwankwaso ní one point something million ìbò. Peter ní ìbò tó pọ̀ gan-an, Àtìkú náà ní tó fi yé wa pé tó bá jẹ́ pé lọ máàjì papọ̀ ńgbà yẹn ni, easily náà máa na Tinubu kúrò ńbẹ̀. Àmọ́ kàkà kan ronú pìwàdà, wọn ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn. Wọ́n parí ìdìbò, Tinubu wọlé, wọ́n búra fún Tinubu, ó ń ṣèjọba yìí lọ. Ibi tá a wà lọ ńbẹ̀ ni pé Àtìkú àti Peter Obi, wọ́n ti wá di ọ̀rẹ́ báyìí. Wọ́n close tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n tún ti wá close ju ti tẹ́lẹ̀ lọ báyìí. Wọ́n wá bẹ̀rẹ̀ sí í ṣe ìpàdé lórí ìpàdé, ìpàdé lórí ìpàdé against 2027. Ibi tá a wà lọ́nbẹ̀ ni pé ǹjẹ́ ìpàdé tí wọ́n ń ṣe lásìkò yìí, ǹjẹ́ ó lè so èso re débi pé kí àwọn méjèèjì kan fọwọ́ gbá Tinubu kúrò? Akílòlò wọn tí ò ṣe tó lẹ́ẹ̀kan lásìkò tó yẹ kán ti jọ darapọ̀ kán fi borí ìdìbò. Ṣé kò ti di campaign after election báyìí? Tọ́ba wa náà fẹ́ tiẹ̀ dẹ́yọ kan báyìí, ǹjẹ́ ọ̀nà àbáyọ wà fún wọn láti padà lé Tinubu kúrò mọ́? Ó jẹ́ nǹkan táwọn èèyàn béèrè tó ń lọ nígboro. Ẹyọ kan nìyẹn. Ẹ̀ẹ̀kejì ni pé ikú Mohbad tá à ń wá ìdájọ́ fún láti yejọ́ yìí, àwọn amòye nínú ìlú, àwọn amòye láwùjọ, wọ́n ní ìjà àmọ̀ pé tó bá lọ jẹ́ pé Yorùbá kọ́ ló wà lórí oyè, wọ́n láti rí ìdájọ́, àṣírí ẹni tó dẹ̀ pa Mohbad ti máa tú. Ẹ̀yin aráalé, ǹjẹ́ ṣé bẹ́ẹ̀ ni lóòótọ́? Wọ́n ní tó bá lọ jẹ́rú Àtìkù ló wà lórí oyè tó jẹ́ Haúsá, kò ní sí nǹkan tó jọ pé àwọn kan ń bẹ Tinubu náà ń ṣiṣẹ́ fún, àwọn ọba Yorùbá kan ń bẹ Tinubu náà ń ṣiṣẹ́ fún. Wọ́n ní kò ní rí bẹ́ẹ̀. Wọ́n ní tó bá gbé Peter ló wà ń bẹ tí ò ṣe Yorùbá, wọ́n ní bọ́rọ̀ Mohbad ṣe ṣẹlẹ̀ yẹn, ìdájọ́ ò bá ti wá. Gbogbo ẹ̀ mú ní bá a ṣe sọ yìí, èmi gbọ́ ni, èyí tí lè sọ pé bóyá bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́, àfìgbà tá a bá gbé lórí ètò tó ọ̀rọ̀ rẹ o, àyè gbẹ̀ngbẹ̀.
Ọ̀nà ni a kí gbogbo ilé pátápátá pé ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i. Ọ̀rọ̀ tí a gbé wá yìí, ọ̀rọ̀ tí ó yẹ ká farabalẹ̀ ká jọ gbé yẹ̀wò ni.
A kí Mr. Seun Ajumobi láti New York City lamẹ́ríkà.
A kí wọn káàbọ̀.
Adẹ̀kí Mr. Rafiu Ismaila láti China.
A kí wọn káàbọ̀.
Mr. Samuel Jaiyesimi láti United Kingdom, ẹ káàbọ̀ sí orí ètò. Akí Mrs. Id Noble, yèyé oge wa tó glamorous ní QH Radio.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ sí orí ètò, akínyìn o. Àwa kí màmá yanyan, Chief Mrs. Adébọ́lá Harrison Ọbáfẹ́mi.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Kókó ọ̀rọ̀ tá a gbé yẹ̀wò, ẹjẹ́ àtúnṣọ fáfàní gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà, òun náà lọ̀rọ̀ Àtíkù àti Peter Obi tó jẹ́ pé wọ́n ti fìgbà kan ṣọ̀rẹ́ rí, ṣùgbọ́n ọ̀rẹ́ wọn nígbà yẹn, àwọn èèyàn níṣẹ́ ló yẹ kó fọwọ́sowọ́pọ̀ láti jẹ́ pé kẹ́nìkan jẹ́ president, kẹ́nìkan jẹ́ vice, kán wá fi dìbò lẹ́ẹ̀kan náà láti fi lé Tinubu kúrò. Ṣùgbọ́n wọ́n kùnà láti ṣe ẹyọ kan gbà yẹn. Bá a ṣe wá ń sọ̀rọ̀ yìí, àwọn méjèèjì tí wọ́n á ṣe ìpàdé lórí ìpàdé, ìpàdé ojoojúmọ́ against 2027. Wọ́n wá ní ǹjẹ́ nǹkan tó yẹ kán ṣe nígbà tí Tinubu ṣẹ̀ fẹ́ wọlé tí wọ́n ṣe yìí, tán ṣẹ̀ wá fẹ́ sọra wọn dẹyọ kan yìí, ǹjẹ́ ó lè gbé Tinubu ṣubú bí? Ẹyọ kan nìyẹn. Ẹ̀ẹ́kejì ń bẹ, òun ni ọ̀rọ̀ Mohbad. Ojoojúmọ́ làwọn èèyàn ń tẹnumọ́ pé tó bá jẹ́ pé ẹni tó wà lórí oyè Yorùbá kì í ṣe Yorùbá ni, wọ́n làbá ti rí ìdájọ́ òdodo. Wọ́n ní tó bá jẹ́ irú Àtìkù tó jẹ́ Haúsá ni nírúkú Mohbad ń ṣejú ẹ̀, wọ́n làbá ti rí ìdájọ́. Wọ́n ní tó bá jẹ́ irú Peter Obi ni, àbá ti rí ìdájọ́. Ẹ gbọ́, ojú wo lẹ fi rí, ojú wo lẹ fi wò ó? Ẹ ṣeun, ayé gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣeun Alhaji. Ọ̀rọ̀ tí ẹ gbé wá yìí lórí pé bí Alhaji Atiku Abubakar ti PDP àti Mr Peter Obi tí wọ́n yapa kúrò ní PDP ńgbà yẹn látàrí pé wọ́n fún wọn ní ticket ti presidential election, tí wọ́n fi lọ sí Labour Party, tí Labour Party sì gbà wọ́n tọwọ́ tẹsẹ̀. Tá a bá wo gbogbo bí campaign ṣe ń lọ nígbà yẹn, bí ààrẹ Bọ́lá Ahmed Tinubu táwọn wà ní APC ńgbà yẹn tí wọ́n ń campaign ní abẹ́ umbrella APC, tí Alhaji Atiku Abubakar, àwọn náà campaign ní under umbrella PDP, tí Mr Peter Obi, àwọn náà campaign ní under umbrella Labour Party. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi ni wípé Mr Peter Obi tí wọ́n kúrò ní under PDP, tí wọ́n lọ dúró ní under another party, gbogbo wọn irú kan náà ni wọ́n, gbogbo wọn irú kan ni wọ́n. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, Mr Peter Obi, ẹ ní focus, ẹ dẹ̀ ní plan gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, kì í ṣe dandan ìgbà tẹ́ bá ti dórí president ní gbogbo plan tẹ́ ẹ ní àti gbogbo assignment tẹ́ ẹ ní ló lè wà delivered fún orílẹ̀-èdè Nàìjíríà. Irú party tẹ́ ẹ wà, Labour Party, ẹ lè fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹni tí wọ́n fún ní ticket fún president lọ́ndà PDP. Ẹ lè jọ fọwọ́sowọ́pọ̀ kó fi di pé ẹ lè deliver nǹkan tẹ́ ẹ fẹ́ deliver. Ṣùgbọ́n òun kálukú ń lé post ni, ṣùgbọ́n wọn à lé ìfẹ́ aráàlú. Ibi tí màá ti kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi nìyẹn. Àti Alhaji Atiku Abubakar, ó fìgbà kan, ìgbà kan ní Alhaji Atiku Abubakar, wọ́n fi PDP sílẹ̀.
Wọ́n lọ AC.
Wọ́n lọ jókòó, wọ́n lọ AC.
AC ní jẹ́ngbà yẹn, kò tí ì di APC.
Kò tí di APC. Wọ́n lọ AC. Ìgbà tó ní pé wọ́n tó rí chance ní AC, wọ́n tún sá padà sí PDP. Alhaji, wọ́n tún wá kó PDP, wọ́n wá lọ jókòó sí Dubai. Wọ́n lọ jókòó sí Dubai. Nígbà tó dẹ̀ tún yá, wọ́n padà dé. Pípadà tó padà dé ní èdè àìyedè fi wá ní PDP. Wà tó di pọ́n fún wọn ticket ní Peter Obi ṣe kú òǹbẹ̀, látàrí pé òun kálukú ń lé presidential post ni, bọ́ wọn ò lé bó ṣe fẹ́ tún lù ṣe àti ìfẹ́ aráàlú. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo wọ́n lè fi aráàlú ni, wọn ò ní máa sá láti party kan lọ sí party ibòmíì. Tó bá tún wá yẹn, wá tún wá padà sí party tó ti kú o. Ohun tí gbogbo wọn ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Ipò ní gbogbo wọn ń lé, post ní gbogbo wọn ń lé, wọn à lé ìfẹ́ aráàlú rárá rárá. Tó bá ń lè ìfẹ́ aráàlú, wọ́n máa jókòó sí party tán wà láti jà fún ìfẹ́ aráàlú ni. Àpẹẹrẹ bí orílẹ̀-èdè Ghana níbí, ẹ lè rí àwọn tó wà ní, àwọn tí mo ti mọ̀ tó ti wà ní NDC láti 2006 títí di sin, Alhaji, wọn kú òun bẹ́ẹ̀. Despite pé wọ́n tún lọ sí opposition level fún 8 years, wọn kú òun bẹ́ẹ̀.
Wọn kúrò ń bẹ̀.
Wọ́n sì wà ń bẹ́ẹ̀ náà ni, tí wọ́n ń jà fún pé kí party padà dé, pé àwọn ní plan fún orílẹ̀-èdè àwọn. Ṣùgbọ́n orílẹ̀-èdè Nàìjíríà, ẹ̀yin náà wo nǹkan tó ṣẹlẹ̀ ní Labour Party tí wọ́n dúró tẹ́lẹ̀, táwọn yẹn ti ń support, ọ̀pọ̀lọpọ̀ tí ń kú òun bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ tí ń sá lọ APC, ọ̀pọ̀ tó ń sá lọ PDP padà. A máa rí ọ̀pọ̀lọpọ̀ wọn pé owó ní ọ̀pọ̀lọpọ̀ ń lé, bẹ́ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ń lé post, wọn ò lè bí ìlú ó ṣe dáa àti ìfẹ́ aráàlú.
Akí Mr Samuel, káàbọ̀ láti Dubai, ambassador láti South Africa, ẹ káàbọ̀ sórí ètò.
Wọn ò lè fi aráàlú. Òun ni òun kálukú ṣe ń sá lọ sí party kiri, tí Mr Peter Obi fi dúró nídúró pé òun fẹ́ rule president, òun fẹ́ ṣe presidency. Tá bá wò ní along line gbà yẹn, gbogbo bí campaign ṣe ń lọ, campaign yẹn ti wá ń di tribal campaign. Ó ti wá di pé Yorùbá wọ́n ń support Bọ́lá Ahmed Tinubu ní under APC. Ó wá di pé Haúsá wọ́n ń support Àtíkù under PDP. Ó wá tún wá di pé àwọn Igbo wọ́n ń support Mr Peter Obi under umbrella Labour Party. Ṣùgbọ́n àwọn Yorùbá, tẹ́ bá rí tí wọ́n ń support Peter Obi ń gbà yẹn, látàrí n tó ṣẹlẹ̀ ní Lekki toll booth sí àwọn ọ̀dọ́, wọ́n ṣe wí pé èyí táwọn fi support Tinubu, Káwọn tẹ̀lé Peter Obi.
Tinubu, pé kàn tẹ̀lé Peter. À ń padà bọ̀ lórí apá ibi tí ọ̀rọ̀ yẹn ti ta bá ti Mohbad o.
Bó ṣe ń bọ̀ nbẹ̀.
À ń padà bọ̀ nbẹ̀, mò ń gbádùn yẹn.
pé káwọn support Peter Obi òní nígbà yẹn náà dẹ̀ ni ó tún wá di pé wọ́n ní pé Tinubu Muslim Party ni, Mr Peter Obi Christian ni. Ọ̀rọ̀ ẹlẹ́sìn mẹ̀sìn tó ti wá ń wọ̀.
Ìyẹn tó wà ń bẹ̀.
Ibẹ̀ láti máa rí pé gbogbo àwọn tá à ń tẹ̀lé yìí, mélòó nu wọn ló nífẹ̀ẹ́ aráàlú, àbípò ni wọ́n ń lé?
Ṣépò ni wọ́n ń lé ni àbí ìfẹ́ aráàlú ni wọ́n ń lé? Tó bá jẹ́ ìfẹ́ aráàlú ni, gbogbo tó ń ṣẹlẹ̀ nígbà tí wọ́n ń campaign kò ní máa ṣẹlẹ̀. Bọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn, ìfẹ́ aráàlú ni wọ́n ń lé. Ó ló fi padà dàbí pé ọ̀pọ̀lọpọ̀ sọ pé mo wà lára àwọn tó support APC Mike Bọ́lá Ahmed Tinubu, nítorí pé téèyàn bá nífẹ̀ẹ́ aráàlú tó dẹ̀ nífẹ̀ẹ́ party tó wà, ẹ̀ ní máa fò láti one party lọ sí another party.
Ojú kan lolúwa rẹ̀ àjókòó sí.
Torí pé ẹ̀ ń lé ipò, torí pé ẹ̀ ń lé ipò. Tí Mr Peter Obi bá nífẹ̀ẹ́ party tó wà, wọn ò ní sákò lọ sí Labour Party. Bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ́ngbà tẹ́ ẹ mú explanation wá, ẹ jẹ́ ká wo bí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, bí Mr Peter Obi, Atiku àti Kwankwaso bó ṣe split. Ìyẹn ló dàbí pé aláǹgbá wọn ó lanu sílẹ̀, ògiri wọn lanu sílẹ̀, aláǹgbá wa torí bọ̀bẹ̀. Torí tógiri wọn bá lanu sílẹ̀ ni aláǹgbá ò ní lára ọ̀pẹ̀. Tí wọn bá táwọn mẹ́tẹ̀ẹ̀ta ò bá split, bàbá wa Bọ́lá Ahmed Tinubu wọn ní ráyè operate gbogbo nǹkan tí wọ́n ṣe. Ṣùgbọ́n táwọn mẹ́tẹ̀ẹ̀ta ti pín,
Ìfọ̀kànbalẹ̀ ló jẹ́ fún bàbá tibí.
Bàbá ti rí plan wọn pé ìgbà tá ti pín, wọn mọ̀ pé àwọn ti break.
Bàbá ti rí pé àṣà àwọn kìíní yóò gbọ́n.
Àwọn àmọ́ nǹkan tí wọ́n ń ṣe. Ìyẹn ló mú Bọ́lá Ahmed Tinubu ló fi ráyè wọ àwọn PDP governors láyé wọ̀ wọ́n lára. Làwọn PDP governors náà fi lọ form G6 gbà yẹn tó fi go against Àtíkú Abubakar.
G5 kọ́.
G5. Ìgbà tó rí pé wọ́n ti pín, ẹ jẹ́ ká wá wo vote tí wọ́n rí gbà yẹn, vote tí Àtíkù rí, tí Peter Obi rí, tí Kwankwaso rí, tán bá dàpọ̀, wọ́n máa na PDP lóòótọ́, àwọn máa na APC pa. Lóòótọ́ Àwọn PDP wọ́n lè ní plan gidi fún orílẹ̀-èdè Nàìjíríà, ṣùgbọ́n within party tẹ wà gẹ́ṣẹ́ ní plan, torí tẹ bá ní plan, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ ní pín kó ń kálukú lọ láyà rẹ̀ látàrí pé ẹ̀ ń lé presidency post.
APC ló fẹ́ sọ.
Káwá wò ní ìsìn, Peter Obi àti Àtíkù wọ́n ti wá ń padà rẹ̀ ju bọ́n ṣe wà tẹ́lẹ̀ lọ. Ǹjẹ́ sójú àpà ṣó lè jojú ara mọ́? Ìyẹn ní ìkejì. Nígbà tí wọ́n wá ń rẹ́ padà ní ìsìn, Alhaji, ǹjẹ́ ṣé Àtíkù máa dúró pé kí Peter Obi wá gba ticket presidential?
Àbí Peter ni yóò dúró?
Àbí Peter ló máa dúró pé kí Àtíkù kó wọ́n kó lọ fún presidency? Èyí táwọn méjèèjì ò gbà nígbà àkọ́kọ́ tẹ́ ẹ fi jẹ́ kí APC win, tẹ́ ẹ fi da party yín rú. So ẹ fẹ́ wá afáwa, ẹ fẹ́ wá sọ fún wa pé ẹ máa agree nísìn pé kí Àtíkù lọ. Tí Àtíkù bá ti àá fi lọ, tí Peter Obi wá padà tó wá padà lọ dúpọ̀ fẹ́ ṣe vice ẹ̀ ní under PDP party, ǹjẹ́ báwo ló ṣe fẹ́ rí lára àwọn Labour Party tí wọ́n gba Peter Obi ńgbà tí àwọn PDP ti reject ẹ̀ ńgbà yẹn tó sákò ń bẹ̀? Báwo la ṣe rí lára àwọn Labour Party?
Kéṣe kò ní dàbí ìwà ọ̀dàlẹ̀.
Bí ìwà ọ̀dàlẹ̀ pé nígbà tí ò dẹ̀ rí bí lọ, àwa la gbà o, àwa la gbé dìde o. Ṣé kò ní dàbí ìwà ọ̀dàlẹ̀ pé ó padà sí PDP ní ìsinyìí? Nǹkan tá ń pè ní olóṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà nìyẹn. Ibẹ̀ mo dẹ̀ tí wàá sọ wípé tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni wọ́n ní fi aráàlú, wọn ò ní máa sá láti party kan lọ sí party kejì torí pé wọ́n ń lé ipò. Tẹ́ bá dúró ní party tẹ́ ẹ wà, tán bá rí akitiyan yín ní party tẹ́ ẹ wà, àwọn èèyàn lè vote fún yín pé kẹ́ ẹ kọ́kọ́ win primary election, kẹ́ ẹ dẹ̀ wá padà win presidential election. Ṣùgbọ́n gbàtọ́ bá ti di pé ẹ ti ń sá láti party kan lọ sí party kan kiri, wọ́n á rí i pé ẹ tó ń sá kiri kò ní focus, kò dẹ̀ ní plan fún aráàlú. So mímẹ́ta wá fẹ́ merge padà ní ìsàlájì, èmi orí kankan tó fẹ́ merge bẹ́ẹ̀ o, torí pé wọ́n ti dalé wọn rú already.
Kódà wọ́n sọ débi pé meeting gorí meeting, meeting gorí meeting, meeting gorí meeting.
Bẹ́ẹ̀ náà ni Alhaji kan máa ṣe meeting 24 hours every day títí tí tẹ́nà bàbá Bọ́lá Ahmed Tinubu fi parí, wọn lè rí nǹkan kan mú jáde torí wọ́n á sì tún padà jà náà ní. Ká má gbàgbé pé Wike náà wà ń bẹ̀ o, ó sì wà ní PDP o.
Ah.
Mr Wike kò kó PDP o.
Kò tí ì bọ̀ sí APC.
Mr Wike ò sí ní APC.
Ó kàn jẹ́ mínísítà ní Àbújá ni.
Mínísítà náà kàn jẹ́ l'Àbújá o. Strong APC ṣì ni Mr Wike.
PDP lè fẹ́ sọ.
Sorry, PDP. Ǹjẹ́ ìbéèrè mi ni pé ṣé Peter Obi máa gbà kí Àtìkù dúró fún presidency ní under PDP, àbí Àtìkù ló máa gbà ipe kí Peter Obi lọ lọ́ndà PDP? Torí meeting tí wọ́n ṣì ń ṣe nísìn, àwọn tí mo rò meeting tá ń ṣe o. Àbí ṣé Wike náà ló máa gbà wípé kí Peter Obi padà wá sí PDP ni? Peter Obi tó ti kúrò ní PDP tó lọ sí Labour Party, torí àwọn PDP náà máa dúró pé Peter Obi kó àwọn èèyàn lọ láti PDP lọ sí Labour Party nígbà voting àti gba campaign. Wọ́n ló kó èèyàn lọ tó fi affect PDP táwọn fi lose presidential seat.
Ìyẹn àwọn Labour tó gbé wa tó ń kó wa.
Bẹ́ẹ̀ ni, no, àwọn PDP tí Peter Obi kó lọ sí Labour, ṣẹ́gbẹ́ wọn àti Peter Obi kúrò ní PDP, àwọn kan máa tẹ̀lé lọ sí Labour tó lọ di Labour Party.
Àwọn kan tẹ̀lé tí wọ́n lọ di Labour Party.
Mr Wike náà máa dúró pé àwọn tó kó lọ, ó jẹ́ káwọn náà lose presidential seat. Ǹjẹ́ ṣé Mr Wike ṣó máa fi tinú tẹ̀rọ̀ gba Peter Obi padà? Torí wọ́n mọ̀ pé táwọn bá tún gba padà, tí ó bá tún rí ticket presidential, àtúnṣàkó náà ni.
A tún fẹ́ kúrò ńbẹ̀.
Gbogbo ẹ̀ wọ́n á kọ́kọ́ consider mọ̀ra wọn, torí olóṣèlú òṣèlú tó ń ṣe Nàìjíríà yàtọ̀ sí ìtàn ṣe ní Ghana bí. Wọ́n ìbéèrè tẹ́ wá béèrè tó fi kan Mohbad pé tó bá já wọn náà wà ní presidential seat ni, á ti rí justice. Alhaji, a lè rí justice, a dẹ̀ lè má rí o.
Ok, ẹ ṣáà wò.
Torí èèyàn lèyìn ò mọ̀ jẹ́ o. Ó lè jẹ́ pé àwọn tán wà nídìí ọ̀rọ̀ Mohbad tí a fi rí justice náà, ǹjẹ́ àmọ̀ bóyá wọ́n bá wọn Àtíkù Abubakar náà tàn pọ̀ ni? Ǹjẹ́ àmọ̀ bóyá wọ́n bá wọn Peter Obi tàn pọ̀ ni?
Peter Obi.
Ohun tí Peter Obi ń ṣe títí dòní tó sì ń jẹ́ káyéfì fún mi, Alhaji, ni pé Mr Peter Obi ń gbé àwọn ẹsẹ̀ kan tí ò yẹ kán máa gbé. Ibi tí ara tó bá jẹ́ political member kan bá ti ń ṣe nǹkan tó jẹ́ pàtàkì nílùú, tó jẹ́ olówó, ẹ máa rí Mr Peter Obi níbẹ̀. Ibi àwọn tó bá jẹ́ wọ́n jẹ́ masses, tó bá kú díẹ̀ káàtó, tó yẹ kí Mr Peter Obi máa jà fún wọn, ẹ ní rí Mr Peter Obi níbẹ̀ o. Bẹ́ẹ̀ ni, irú ibi táwọn ti ń wá justice fáwọn ọmọ wọn tí wọ́n pa, tí nǹkan ṣẹlẹ̀ sí, ibẹ̀ ló yẹ kí irú Mr Obi ti máa jáde kó máa fight fún wọn, kẹ́ ẹ lè máa rí followers fún next election ní Labour Party tẹ́ ẹ wà. Ṣùgbọ́n ẹ ṣe yẹn, ẹ ti lose focus àárín yẹn, ẹ tún padà sí PDP.
Kò dẹ̀ yẹ ká lose focus.
Pé kẹ́ ẹ tún máa bá Àtìkù ṣe, bóyá ẹ tún máa rí ticket bẹ́ẹ̀ yẹn. Mr Obi ti gbàgbé pé gbogbo àtàwọn wà ní Labour Party, president by all means.
Àtìkú sì fẹ́ Àtìkú fúnra ẹ̀ dẹ̀ fẹ́ ṣe president by all means.
Labour Party tẹ́ ẹ wà, ẹ má gbàgbé pé many youths ló support yín níbẹ̀, kì í ṣe àwọn Igbo nìkan o. Many Nigerian youth ló pull support fún Mr Peter Obi.
Ebi bíi tẹ́ ẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ parọ́, ẹ rí ń tó ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ ni.
Lẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀.
Ńgbọ́n dìbò governor, kápọ́jọ́ iná dìbò president, Èkó máa lose.
Bẹ́ẹ̀ ni. President ni. Èkó Máa lose seat méjèèjì. Ibẹ̀ ló yẹ kí Mr Peter Obi ti mọ̀ pé kìí ṣe wípé Igbo nìkan o, many Nigerian youth ló pull support fún Mr Obi, pé tá bá tiẹ̀ support youth, bóyá nǹkan máa change. Mr Peter Obi tó ń padà sí PDP, Alhaji, wọ́n ti ń disappoint Nigerian youth. Tá a bá fẹ́, tá a bá kọ̀, kó bá ọ̀rọ̀ lè kìí ṣe ọ̀rọ̀ irọ́ wípé Mr Peter Obi ti padà, ó ń bá Àtìkù ṣe meeting gan lásán. Mr Peter Obi ti disappoint Nigerian youth
Tó rọ́pọ̀lọpọ̀ gbọ́kànlé tí wọ́n sì gbàgbọ́ nú ẹ̀.
torí Nigerian youth wọ́n ti nígbàgbọ́ nu Peter Obi pé next election tó ń bọ̀, àwọn tó máa plan lórí Labour Party láti vote fún Labour Party ni fún Peter Obi láti rule Nigeria. Ṣùgbọ́n láti gbà tí Mr Peter Obi ti lose election, ẹ rí Peter Obi lórí ọ̀rọ̀ youth Nigeria mọ́. Ibi táwọn youth bá ti ń suffer, ibi tí youth bá ti need justice tó yẹ ká rí Mr Peter Obi níbẹ̀, a rí Mr Peter Obi níbẹ̀ rárá. Ṣùgbọ́n ibi tó bá ti ń ṣe big function tó bá papọ̀ mọ́ presidency level, tèrò ti pọ̀, ẹ máa máa rí Mr Peter Obi níbẹ̀.
Tọ́jà ibi tẹ́rọ ti pọ̀.
Ibẹ̀ kọ́lẹ̀ tí máa gain ground tẹ̀ ń fẹ́. Àárín youth, àárín àwọn masses tí wọ́n ní the justice, tó yẹ pé injustice ni wọ́n rí, ibẹ̀ lẹ ti máa rí ground tẹ̀ fẹ́ gain. Ṣùgbọ́n Mr Peter Obi ti lose focus níbẹ̀, wọ́n ti gbàgbé ọ̀dọ̀ Àtìkù tó padà sí, wọ́n sì máa fail padà, torí pé Àtìkù sì fẹ́ stand for president by all means.
Ó fẹ́ jẹ́ by all means o.
Ibẹ̀ máa ti wá padà sórí ọ̀rọ̀ Mohbad.
A kí ọlọ́wọ́ bọ́tìnì pẹ́ káàbọ̀ sórí ètò àti Evangelist Stephen láti UK pẹ́ káàbọ̀ sórí ètò.
Mo sọ níbẹ̀ ọ̀rọ̀ mi pé àti Mr Atiku àti Mr Obi, kò sí ètò ní focus lórí ọ̀rọ̀ Nàìjíríà bí Nàìjíríà ṣe fẹ́ dà.
Ẹ̀yin tí ẹ ṣẹ̀ṣẹ̀ wọlé sórí ìlà, ẹ jẹ́ ká ṣàlàyé nǹkan tá à ń gbé yẹ̀wò fún yín so that ẹ lè mọ nǹkan tẹ́ fẹ́ dá sí. Ọ̀rọ̀ Peter Obi àtàtìkù, apá abẹ́lá gbà wọlé sórí ọ̀rọ̀ Mohbad. Báwo ló ṣe jọra wọn? Báwo la ṣe dàpọ̀? Báwo ló ṣe rìnnà pàdé? Ó ṣẹlẹ̀ pé Gẹ́gẹ́ bá a ṣe mọ̀ pé Àtìkú àti Peter Obi, inú pátì kan náà wà tẹ́lẹ̀ ní PDP nígbà kan kan tó dìbò. Ṣùgbọ́n nígbà tí ìdìbò yẹn ń bọ̀, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló rò pé wọ́n ní gọra wọn, ipò méjèèjì wọ́n á fẹ́ form ara wọn, á fẹ́ dẹyọ kan láti lè defeat Tinubu gbà yẹn. Ṣùgbọ́n kálukú sáré ìwọ̀nwọ́ra pé kó lè jẹ́ mi, kó lè jẹ́ mi, wọ́n má jẹ́ ara wọn papọ̀ tí Tinubu fi wá dípò di president mọ́ wọn lọ́wọ́. Àmọ́ bá a ṣe wá ń sọ̀rọ̀ yìí, wọ́n ti wá ṣe ìpàdé lórí ìpàdé, ìpàdé lórí ìpàdé, táwọn méjèèjì ti wá dẹyọ kan. Ìbéèrè táwa ń béèrè ni pé, ǹjẹ́ bínú bá bí ewúrẹ́ tó fẹsẹ̀ halẹ̀, ṣé ẹ rò pé ó lè ní nǹkan kan tí yóò folówó ẹ̀ ṣe ṣá? Ṣé ìpadàbọ̀ padà pàdé àwọn méjèèjì, ǹjẹ́ ó lè gbé Tinubu ṣubú tó bá di 2027? Ìkànnì yẹn. Ẹ̀ẹ̀kejì ni pé gbogbo èèyàn ló ń sọ pé tí kì bá ṣe Yorùbá ló wà lórí oyè, wọ́n là bá ti rí ìdájọ́ òdodo lórí ikú tó pa Mohbad. Wọ́n ní tó bá lọ jẹ́rú Haúsá, ìyẹn Àtíkù, àbọ̀jẹ́ bíi Yíbò, Peter Obi, wọ́n ní ìdájọ́ ò bá ti wá. Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Àwọn nǹkan tá a gbé wá sórí ètò tá a ṣàlàyé lọ́wọ́ nìyẹn. Mò ń gbádùn yàrá ìgbẹ̀gbẹ̀ ẹlẹ́fẹ́ gba ìbẹ̀bọ̀ sórí ọ̀rọ̀ tó yẹ.
Bẹ́ẹ̀ ni.
Mohbad.
Ẹ kí mo sọ níbẹ̀rẹ̀ pé tí Mr Peter Obi bá ní focus lórí ọ̀rọ̀ Nàìjíríà, wọn ò ní switch láti PDP lọ sí Labour Party.
Pé wọ́n á jókòó síbi tán wà.
Wọ́n á jókòó síbẹ̀. Voice yín lásán, àwọn èèyàn máa gbọ́ voice yín tẹ́ bá ń speak jáde pé lóòótọ́ máa yín ní nǹkan tó fẹ́ ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà. Ṣùgbọ́n ẹ sá láti bí padà sí Labour Party. Now ẹ tún ti padà merge pọ̀ pẹ̀lú Mr Atiku. Mo sọ lẹ́ẹ̀kan pé báwo ni àwọn tó jẹ́ member Labour Party, báwo ni wọ́n á ṣe feel pé nígbà tí òjò ń pagún yín, àgbà yín tọwọ́ tẹsẹ̀ wá sí Labour Party, a dẹ̀ fún yín ticket presidential, a dẹ̀ gbé yín jáde. Irúgbà tí ẹ ti lose the seat yẹn, as opposition leader, ó yẹ kẹ́ ẹ máa speak for masses. Ó yẹ kí voice Mr Peter Obi máa jáde lójoojúmọ́ through Labour Party fún àwọn masses tí à ń jẹ lójoojúmọ́. Ṣùgbọ́n látìgbà yẹn tó ti lose presidential seat, ǹjẹ́ ṣáà gbóhùn Mr Peter Obi mọ́? Ẹni tí youth tí wọ́n believe ní Nàìjíríà tí wọ́n dìbò fún, àgbóhùn wọn mọ́. Gbogbo big big function lẹ́tì máa rí Mr Peter Obi. Ìyẹn ò mí pé ẹ̀ ń fi yẹn bí orúkọ àbí ẹ̀ ń fi yẹn campaign, no. Gbogbo tẹ́ ẹ̀ ń ṣe yìí, ẹ ti fi disappoint àwọn Nigerian youth ni tí wọ́n ní future nínú yín, pé nínú yín táwọn bá vote fún yín, àwọn máa rí future, Nigeria youth máa ní future. Ṣùgbọ́n gbogbo wọn dàbí birds of the same feather ni. Pé sọ pé Mr Peter Obi, torí ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ṣe máa ń sọ pé nígbà tó ń ṣe governor state wọn, kí náà ṣe fáwọn ọ̀dọ́ nípínlẹ̀ wọn?
Ọkàn tiẹ̀ máa béèrè question tẹ́ béèrè yẹn.
Ipe kí náà ṣe fáwọn ọ̀dọ́, òun láti wá fojú rí nìsín. Irú opposition party tẹ́ ẹ wà, Labour Party tẹ́ ẹ wà, ojoojúmọ́ ló yẹ ká máa gbóyin kẹ́ ẹ máa speak jáde on behalf of youth, Nigerian youth, Nigerian masses tí yà ń jẹ lójoojúmọ́. Ṣùgbọ́n ẹ kọ̀ bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ padà sí PDP. Ẹ ń ṣe meeting pọ̀ pẹ̀lú Àtíkú Abubakar lónìí, ẹ ń ṣe meeting lọ́la. Ǹjẹ́ ṣé Abubakar lè fi seat lẹ̀ pé kẹ́ wá gba presidential seat, presidential ticket lọ́dà PDP ni? Kò lè possible. Àtíkù dẹ̀ lè fi bẹ́ẹ̀ kí Labour Party, kí Peter Obi wá gba ticket lọ́dà PDP, kò possible. Ṣé Mr Wike tẹ̀ máa gbà wípé Peter Obi tó sá kúò, tó lọ join Labour Party, tó kó àwọn members lọ sọ́dọ̀ tiẹ̀, tó tún wá padà wá, tí àwọn ọmọ tó fún ticket, ṣé kò tún ní padà sá lọ? Ṣé Mr Wike máa gbà? Ibẹ̀ mo ti máa padà sórí ọ̀rọ̀ Mohbad. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo pé tí Mr Atiku tó bá jẹ́ ọ̀nà wà ní presidency ni àbí Mr Peter Obi ni, àti máa rí justice.
Ọ̀rọ̀ ńlá nìyẹn. Pé tí ì bá ṣe Yorùbá.
Àti ìlè rí justice, omi tábà wọn náà la máa wà o.
Lóòótọ́.
Torí tó bá jẹ́ pé àti máa rí justice ni, irú opposition party tí wọ́n jẹ́ yìí, kò bá wá easy fún Mr Peter Obi láti jà fún youth tó jẹ́
Mohbad.
Ẹ má jà gbàgbé pé Mohbad náà wà lára àwọn tó kọrin o.
Orin.
Tó kọrin ní ìgbà tí gbogbo àwọn youth jáde.
Ṣé lásìkò EndSARS?
Lásìkò EndSARS.
Ok, mo tiẹ̀ gbọ́ pé ní nǹkan tó fi ń fìyà jẹ ní táwọn Lagos State fi fìyà jẹ ní.
Ká má gbàgbé pé gbogbo àwọn youth tó jáde, torí pé governors of Lagos State wọ́n disappoint wọ́n, tó sọ pé kò sẹ́ni tó kú nínú EndSARS, lóhun gbogbo youth support Mr Peter Obi o ní Labour Party, pé àwọn máa vote fún Mr Peter Obi.
Meanwhile, governor tó dẹ̀ sọ̀rọ̀, APC ló ń wà.
APC ló ń wà. Wọ́n support Peter Obi láti wá rule Nàìjíríà ni. Ààrẹ náà ni Lagos State, wọ́n ṣe lose election, presidency election nígbà yẹn. Ǹjẹ́ kí wàá ní Mr Obi padà ṣe fún Nigerian youth nísìn tí wọ́n jáde nígbà EndSARS? Torí ọ̀pọ̀lọpọ̀ youth tó jáde nígbà EndSARS, ẹ má ṣe gbàgbé pé àwọn Mr Macaroni tán fìyà jẹ ńgbà yẹn lórí ọ̀rọ̀ yìí náà ni.
Kódà àgán tọ́ ìyàwó.
Gbogbo wọn dẹ̀ pull support padà fún Labour Party. Ǹjẹ́ kí wàá ní outcome wọn ní ìsìn tá máa ń gbọ́ pé Mr Peter Obi ti ń padà merge pẹ̀lú Atiku Abubakar?
Àwa fẹ́ dùn pé ẹwẹ́ tí.
Bẹ́ẹ̀ ni. Alájí, ọ̀pọ̀lọpọ̀ Nigerian youth ló support Mr Peter Obi látàrí ìyà tó fi jẹ ọ̀dọ́ nígbà EndSARS. Ṣùgbọ́n kí ni àpadàbọ̀ bẹ̀? Àyẹ̀sọ́ pé gbogbo àwọn leader wáyé, nǹkan kan náà ni gbogbo wọn kọ́ ló ń gbà wá lọ́wọ́ wọn ni. Torí irú opposition party tẹ́ wá yìí, irú opposition party tẹ́ wá, irú chance ilẹ̀ lè lò láti jà fún wa lórí ọ̀rọ̀ justice for Mohbad. Tí irú Mr Peter Obi bá speak out, á fún ọ̀pọ̀lọpọ̀ youth ní power láti sọ̀rọ̀ pé ẹni tó jẹ́ bí leader gan ní Labour Party ti ń speak out, ó ti ń speak fáwọn.
Ó dẹ̀ ti ń sọ nǹkan táwọn yẹn fẹ́ gbọ́.
Ẹ jẹ́ ká pull support fún ti sọ̀kan tá a fẹ́ gbọ́. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, Mr Peter Obi, àwọn government function làwọn náà máa lọ. Function tí Mr Tinubu bá wà, àwọn náà fẹ́ wà bẹ́ẹ̀. Tamara bẹ́ẹ̀ pé rúbẹ́ làwọn á ti pull crowd àbí pull support fún next election. Irọ́ ni wọ́n pa o. Game Nigeria election ò rí bẹ́ẹ̀ o. Ibi tó ti lè pull crowd lọ́dọ̀ àwọn ọ̀dọ́ tí wọ́n ń wá justice, tí wọ́n rí justice. Kì í ṣe justice lórí Mohbad nìkan là ń wá o. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀dọ́ ló ti kú o táwọn èèyàn ń wá justice fún tí wọ́n rí justice. Àmọ́ ẹ̀wọ̀n tó kú ní Ìbàdàn, àmọ́ ẹ̀wọ̀n tó sì kú lẹ́kọ̀ọ́, àmọ́ ẹ̀wọ̀n tó kú ní Ìlọrin tí wọ́n ń wá justice fún tí wọ́n ti rí justice. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, àwọn tó wà ní opposition party tó yẹ kẹ́ ẹ fight for youth, bí a ṣe ń jẹun, bí ṣe ń pa àwọn èèyàn tí ò ṣiṣẹ́, kò sí youth employment, kò sí youth empowerment, gbogbo nǹkan tó yẹ kẹ́ ẹ jà fún, ẹ jà fún. Ẹ wá padà merge pọ̀ ní under PDP party pé ẹ fẹ́ fi yẹn, bóyá máa fi yẹn counter ruling party APC. Irọ́ ni o. Bá a fẹ́ bá a kọ̀, Mr Bọ́lá Ahmed Tinubu, tá máa parí 4 years wọn, wọ́n tún mọ àwọn ọ̀nà tó máa gbégbá, wọ́n mọ game tó máa gbá tó máa fi wọ́n ní second term o. Bá a fẹ́ bá a kọ̀, Mr Bọ́lá Ahmed, kì í gbé mọ́ campaign fún wọn o. Mr Bọ́lá Ahmed Tinubu, wọ́n máa lọ ọdún kẹrin mi tó máa pé. Ṣùgbọ́n nǹkan tó wá yẹ kí Mr Peter Obi ṣe, òun kọ́ ni wọ́n ń ṣe yìí. À ń padà sọ́dọ̀ Mr Atiku láti lọ merge pọ̀ yìí, kò lè work, Alhaji. Tá máa sọ pé kò lè work, kò lè work rárá, nítorí pé Labour Party tẹ́ ẹ wà làwọn youth, Nigerian youth láti pull support fún yín. Àwọn kan fìgbà kan sọ wípé àwọn Igbo ni wọ́n ń pull support fún Labour Party. Bẹ́ẹ̀ àwọn èèyàn jẹ́ kó yé wọn pé kì í ṣe Igbo nìkan ló ń pull support fún Labour Party o. All the Nigerian youth ló ń pull support fún Mr Obi, nítorí pé Lagos State governor, wọ́n disappoint wa lórí ọ̀rọ̀ EndSARS. Wọ́n ní pé sóòní lé àwọn yẹn ti ń kú ni.
Ayé gbẹ̀ngbẹ̀, a gbọ́dọ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Alihamudulilayi.
Ìròyìn kan ń jáde lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ̀yin ará ilé, tá a bá ti parí first program, a máa sinmi 25 minutes.
Ṣé kìí ṣe ti Ìbàdàn àtọ̀yọ́ tí mo kí yín o?
Ah, ta ni ọmọdé yìí lóhùn? Ọ̀rọ̀ yín ọmọdé sí i. Àdúrà ti jẹ́wọ́ bí Mohbad ṣe kú. Mo rí pé ẹ dákẹ́. Ìròyìn yẹn ló ń tẹ̀ mí lọ́wọ́ báyìí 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 báyìí, ṣùgbọ́n látàrí àwọn ìdí kan àtẹ̀dí kan, a ní tí ì sọ báyìí, torí pé àárín ètò ló máa bọ́ sí, kò ní bọ́ sí bẹ̀rẹ̀ ètò.
Nísìn.
Àdúrà, ok, fídíò bí Wùmí ṣe kinní kan, brọ́dà òun ó dẹ̀ forí fọ́ orí flọ́. Lábala kejì lórí ètò, àní pẹ́ dé rárá, a máa ṣojú òpó lè láìpẹ́ yìí, a máa conclude abala kìíní lórí ètò. Tá a bá ti wá parí, 25 minutes péré la fi máa sinmi. Àdúrà jẹ́wọ́, bó dẹ̀ sì jẹ́wọ́ yẹn, a máa gbé wa. Ẹ jẹ́ n sáré ibi tí mo ti rí from a reliable source ni o.
Bẹ́ẹ̀ni.
Alọ́mọkùnrin yẹn ò sùn. Inú òkú nìkan kọ́ ni, inú fíìmù kan lókùn tí wọ́n yọjú sí yẹn.
Lókun tí wọ́n yọjú sí yẹn.
Òkú tó bá dá rẹ̀ lójú yóò máa rìn kiri ayé ni.
Bẹ́ẹ̀ni. Alhaji.
Ẹ jẹ́ àgbò, mo fẹ́ ká sáré tọ̀pọ̀ lówó wò ni.
Ok.
Tá bá ti tọ̀ wò tán.
Torí pé ọ̀rọ̀ ń bẹ nínú mi ò tí mo fẹ́ sọ.
Ẹ sì sọ.
Kì í sọ̀rọ̀ bàtà tọ̀yọ̀ o. Mi ò sọ̀rọ̀ bàtà tọ̀yọ̀.
Ta ni ó tiẹ̀ dá yín lóhùn?
Èmi ẹlẹ́ẹ̀mọ́ tí mo fẹ́ sọ ni.
Tó ẹ̀yin sì wá fẹ́ gbọ́.
Ẹ sì lẹ́ta ní wàá dá mi lò.
Èmi ò fẹ́ gbọ́.
Torí nínú studio wa gan, Alájì Ẹ̀wòkè, a ní POP nínú studio wa.
Ẹ sọ kò dákọ Ghana. Ètò ẹ̀ sọ ni pé ibi ilé wa tó wà Nàìjíríà gan, àwa ní POP a ní bẹ̀. Ṣé ẹ̀rọ ọmọkùnrin yẹn?
Ilé wa ó dẹ̀ kó wálé tiwa lóje.
Tọ́ ló wọlé yín lóje.
Ó ti gbalẹ̀ wa kọjá lóje rí.
Bọ́dà ó ti mú nǹkan yìí ni bọ́dà lọ. Àti pé ọ̀rọ̀ ọmọbìnrin yẹn ó dùn ún. Ó yẹ yín. Ṣé tí nǹkan bá dùn yẹn?
Alájì ibi tẹ́yìn wa rò lọ kọ́lọ́pọ̀lọpọ̀ rò lọ. Wọ́n ló ń fọmọbìnrin yẹn ṣẹ̀sìn ni, rárá kò fi ṣẹ̀sìn o.
Kò fi ṣe ara ẹ̀ ló fi ṣẹ̀sìn.
Ara ẹ̀ ló fi ṣẹ̀sìn o.
Ok, ẹ wò ó sìn.
Ẹ ṣeun Alájì.
Tẹ bá róbìnrin tó ń japoro káàkiri, japoro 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 káàkiri, ní tó ń dùn yẹn lèyẹn fi ń pariwo. Ok, ẹ wo orú iṣu tiwa tó ń lọ lọ́wọ́. Ẹ dákun, ṣé ìyẹn ní ká mọ̀ ṣiṣẹ́ lójúmọ́?
À ń ṣiṣẹ́ lójoojúmọ́.
Ìjọ ní ọjọ́ kan tá a bá dún ta tí ẹ bá ń fún mi lẹ́mu mu lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ ẹ máa ń mẹ́mu.
A sì ń jẹ àmì.
Ṣó ní ìgbà kan tẹ́ fi jẹ́ pọ̀rọ̀ tiẹ̀ la máa ń dálẹ̀?
Ẹ ti jẹ́ káwọn ará lé ní pé ẹ ti rò pé èmi mò ń fún ilé mu mi.
Ẹ torí pé wọ́n mọ̀ pé mu ara gi ọ̀pẹ ni ẹ ti ń rí.
Ẹ pọ̀ lẹ ti ń rí.
Èyí sọ pé ẹ̀ ń gbé bí àwà.
Bẹ́ẹ̀ ni.
Kí mo fẹ́ fàyọ ni pé sọ lọ́jọ́ kan tẹ́ pé tá a bá ń gbatẹ́gùn ní kọ́ńpáǹdì ṣáà rántí ọ̀rọ̀ ẹ̀rí.
Àbí ibi tí ọ̀tún kò ti yá wọn yẹn nìyẹn.
Ṣé rí ẹni tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí, tẹ́ bá ti rónítọ̀ tó ń pariwo káàkiri, tó ń ranjú, tó ń rojọ́ yín káàkiri, tó ń rojọ́ yín káàkiri, ó ń dùn, ó fẹ́ ké nìyẹn.
Ariwo tí Portable ń pa. Lójó ó fẹ́ ké ni.
So ó ti ṣó lára Portable pé ó dùn ún.
Ó ti lùzì kankan lára ọmọ yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ó dùn ún. Òun ló ṣe rí ẹ̀dẹ̀wọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ló mọ nǹkan tó máa ń parí sí ara ọkùnrin àtobìnrin míì.
Ẹ̀dẹ́ ni. Bẹ́ẹ̀ ni.
Ẹlòmíín bẹ́ẹ̀ tí pẹ́ tí yóò nífẹ̀ẹ́ sí tó jẹ́ pé yóò máa kú fún eyín rẹ̀ ó rí wà ń bọ̀ báyìí.
Wọ́n àbọ̀ wá. Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Béyìn rẹ̀ kọ̀ọ̀kan ṣe gùn tọwọ́ mi yìí, ọkùnrin ó sì máa kú fún. Mo ti rẹ ẹ ṣé ń dáre kápá yín. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹnìkan sì wà tó máa fi fóònù mọ́nítọ̀ àti rámọ́tà káàkiri torí kò fẹ́ kẹ́lómi ìgbà mọ́ ń lọ́wọ́.
Àbọ̀sẹ̀ rí náà ni.
Bọ́n ṣe rí yẹn, àǹtí Kúdí àbí kí ló kọ kejì wọn, àǹtí kejì wọn tí àǹtí Rógódó ti bí tẹ́wọ̀n sálẹ̀ báyìí, àǹtí Dúpẹ́ àbí kẹ́yìn ìkejì àǹtí Rámọ́tà.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, àti rògbòdà àti gbé. Bẹ́ẹ̀ ni, kejì àti Rámọ́tà tọjọ́.
Mo ní ọkùnrin tó bá fẹ́ Kẹ́mi òun ogun láyé kọ́fẹ́ méjèèjì, tìyálé tìyàwó, ẹnìkan kò ní bá dùn wọ́n torí àwòmọ́jú ni.
Kó sá lọ fẹ́ rò. Ẹ gbọ́ tí èyí ọ̀kì ń sọ fún yín pé kéèyàn fẹ́ràn àwọn méjèèjì sílé.
Ṣùgbọ́n bí ọ̀rọ̀ náà wá wà, ibi tọ́rọ̀ Ọlọ́run wá wà, òun ni pé ẹ̀ńbà tí a wá fẹ́ wọn tán yóò tó ti wá tọ́nù sí ìfẹ́ òtítọ́, òun náà bá tó máa sọ wọn káàkiri pé kán mọ́ gbà wọ́n mọ́ ń lọ́wọ́. Ẹ̀yin náà ṣe hà.
Alájẹjà lọ ẹ̀ka ìpolówó ọjà.
Ẹ̀yin náà ṣe hà pé ta ni ó tún máa bọ́ ọdún àti Rámọ́tà.
Yóò tún wá tọ̀ sí fi òtò yóò tó mọ ṣọ́ wọn kiri. Ẹ̀mí ó tàn ogun ò ní gún.
Mo ti rí ẹnìkan rí tẹ pé obìnrin ti ń kú fún eyín ẹ̀kọ́ kẹ́gùn tọwọ́ mi, bẹ́yìn ẹ̀ ṣe gùn tó yẹn, wọ́n tún máa fi fóònù sọ káàkiri. Ibo náà wà? Ó yẹ kó o ti dènà o, o ti pẹ́ jù.
Òun pẹ́ dé.
Ẹja délé iṣẹ́ OEA, à ń padà bọ̀.
OEA herbs and shrub spices. OEA. Gbangba gidigba la dúró fún ìlera tó péye.
Bẹ́ẹ̀ ni o, àlàáfíà ló ṣe é ṣayé, àìsàn ò ṣe é lò gbà. OEA herbs and shrub spices ní iléeṣẹ́ tó kájú ẹ̀ nínú ká ṣe gbòógì oríṣiríṣi tó ń ṣiṣẹ́ fún jẹ̀díjẹ̀dí, kòkòrò inú ẹ̀jẹ̀, inú rírun, ẹ̀yìn dídùn, ìdákọ́lẹ̀, kọkùnrin ó ṣe ṣàkọni, kóbìnrin ó ṣe nǹkan oṣù nírọ̀rùn, fibroid, oyún ìju, stroke, rọpárọsẹ̀, hypertension, ẹ̀jẹ̀ ríru, diabetes, gonorrhea, cancer, rheumatism, typhoid fever, karama yúnni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn egbògi tó ń jáde láti iléeṣẹ́ OEA herbs and shrub spices ló kájú ẹ̀. Ìwọ náà kàn sí iléeṣẹ́ OEA herbs and shrub spices lónìí kó gbà kó jura wọn lọ. Wọ́n wà ní OEA compound, along Old Ondo Benin Express Road, ládojúkọ Bina Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Ẹ tún lè pè wọ́n sórí 09159579685 tàbí kẹ́ WhatsApp wọn sórí 08186536480. OEA herbs and shrub spices, ìlera rẹ ló jẹ wá lógún.
Tó ìlera gbogbo èèyàn bó ṣe jẹ́ wọn lógún léṣe OEA náà lẹ ti gbọ́ yẹn. A máa ṣojú òpó lẹ̀ láìpẹ́, but ẹ jẹ́ ká fún yín ní fóònù nọ́mbà ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA, kẹ́yìn náà pè wọ́n fún gbogbo nǹkan tó bá jẹ mọ́ bí ìlera ara yín, àìsàn tó bá takú tì tó ló fẹ́ mọ́ bá yín fà, ẹ fẹjọ́ ẹ̀sùn iléeṣẹ́ OEA, ẹ kàn pè wọ́n.
Kẹ́ẹ̀dẹ̀ ṣàlàyé irú nǹkan tó bá ń ṣe yín nínú body system yín, ó tán. +34 603 840 850, +34 603 840 850. Ẹgbọ́n nọ́mbà yìí lẹ́ẹ̀kan sí: +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ayé gbẹ̀ngbẹ̀.
Alájẹ, ẹ̀jẹ̀ ń sáré.
Mo fẹ́ kẹ́ ẹ round up ọ̀rọ̀ yẹn ká tó ṣojú òpó lẹ̀. Ẹ̀yin aráàlú ẹ̀gbáradì, a máa ṣojú òpó lẹ̀ láìpẹ́ yìí.
Alájì, ẹ máa rí pé ńgbà tí à ń ṣe wọ́n ń ṣe campaign ní orílẹ̀-èdè Nàìjíríà.
A kí mummy wa, a kí mummy wa Mrs Margaret Agboola, ìyá wa dáadáa. Ẹ ṣeun, ẹ kú ìfẹ́ wa o. Bó bá ṣe ń lọ náà máa ń jù sí wa, náà máa ń jù sí wa.
Ẹ máa rí pé
Ẹ ṣe gan ni mummy wa Mrs Margaret Agboola.
Bàbá Bọ́lá Ahmed.
Ẹ ṣe gan ni sà, ẹ kú, ẹ káàbọ̀ sórí ètò. Àwa kí Alájà Dáúdù.
Akíwọn o.
Ìyá àdínní QH Radio.
Ìyá àdínní.
Ọmọ tó ọjọ́ mẹ́ta, mummy.
Bẹ́ẹ̀ ni, torí pé òní jímọ̀ wọn kíá.
Ẹ ṣeun. Ok, ọyẹ, ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ rí pé Bọ́lá Ahmed Tinubu ni mo support nígbà tí a.
Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo èèyàn rí i pé gbà ẹ.
Èyí tí mo rí ó yàtọ̀ sí tẹ́lómi ò rí. Èmi sì mọ̀ pé ká tó parí ìjọba àwọn orílẹ̀-èdè Nàìjíríà yóò túbà, yóò túṣẹ̀. Ó ní mo ti sọ láti bẹ̀rẹ̀ pé ẹni tó bá ní ìfẹ́ aráàlú, tó ní focus orílẹ̀-èdè Nàìjíríà, Alhaji, kò ní máa bẹ́ láti party kan lọ sí bòmí. Bẹ́ẹ̀ ni, tó bá ti à jẹ́ pé wọ́n reject yín ní party tẹwà lọ sí bòmí, tẹ́tú wá lùsì níbi tẹ́ wà, mo rò bóyá láti ibẹ̀ gan any opportunity láti máa voice out gbogbo ń táráàlú fẹ́, gbogbo tó kù díẹ̀ káàtó, gbogbo ẹ̀tọ́ àwọn aráàlú, gbogbo ẹ̀tọ́ àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n láti gbà tán ti lose, Mr Peter Obi ò fọjọ́ kan sọ̀rọ̀, kó jáde rí. Bẹ́ẹ̀ ni, àwọn big big political function lẹ́tì máa rí wọn. Ìyẹn ẹ̀dẹ̀kọ́ la fẹ́, ìyẹn kọ́ lọ́dọ̀ fẹ́. Ìyà ń jẹ àwọn aráàlú. Ṣùgbọ́n nígbà tẹ́ wá sá padà sí tẹ́ padà sí PDP pẹ̀lú Àtíkú Abubakar tẹ́ fẹ́ máàjì pọ̀, ǹjẹ́ kí ni fate àwọn ọ̀dọ́ tí wọ́n ti follow yín, tí wọ́n ti believe ní Mr Peter Obi ní Labour Party, pé through Labour Party yẹn wípé àwọn youth náà máa ní voice, àwọn youth náà máa ní power? Kí ni fate àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà nígbà tẹ́ bá tẹ́ kú Labour Party, tẹ́ tó wá padà sí PDP, tẹ́ fẹ́ lọ merge pọ̀ pẹ̀lú Mr Peter pẹ̀lú Mr Atiku Abubakar, tí wọ́n bá tó wá fún yín ní ticket, presidential ticket ìyẹn wá ní pé ẹ tún máa sá padà, ẹ tún wá retí àwọn ọ̀dọ́ láti wá sá tẹ̀lé yín padà?
Lẹ́fi níwọ̀n dùn sójú kan.
Bẹ́ẹ̀ ni.
Pé ẹ lọ ẹ̀kan tẹ̀dí mójú kan ni.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà àyọ̀dẹ́ o bó, torí pé a ti rí pé Mr Peter Obi wọ́n sì young láti deliver tí àwọn Nàìjíríà fẹ́, pàápàá jùlọ táwọn ọ̀dọ́ fẹ́. Ṣùgbọ́n wá rí i pé àwọn gan ti darapọ̀ mọ́ àwọn tó yẹ pé wọ́n ń ba ìlú jẹ́.
Akí Mrs Susan Ogunaike, káàbọ̀ láti California.
Wọ́n ní focus.
Ẹ káàbọ̀ sórí ètò.
Tó dẹ̀ mo fún ẹ pé èyí tí màá fi tẹ̀lé Mr Peter Obi gbà yẹn, kí n fẹ́ kan dúró pé kí n
Ok, kẹ́kú dúró ti ẹlẹ́yà yín.
Mr Tinubu, kí n dúró ti ẹlẹ́yà mi.
But bàbá náà kàn wá jẹ́ pé wọ́n kàn wọ́n bójú wa jẹ́.
Ẹ ṣùgbọ́n àmì orílẹ̀-èdè Nàìjíríà yóò dáa.
Wọ́n bójú wa jẹ́.
Alhaji, Nàìjíríà ti bàjẹ́ láti lè wá o.
Àwọn làwọn máa tún ṣe náà sọ ti wọn. Mo ṣe tí wọ́n ló jẹ́ kí n ṣe mọ̀ pé nǹkan bẹ tí ń control Nàìjíríà. Nàìjíríà dàbí pé ó kọjá agbára ẹni tó fẹ́ jẹ́ president. Ẹ wọ ẹnìkan tí ó bá tó ṣe Ọlọ́run bí wọ́n ṣe yín lọ́rùn, bí wàá tẹ́ tú adìẹ lọ́rùn ni. Wọ́n rò pé wọ́n tiẹ̀ a ní bá a ṣe fẹ́ ṣe nǹkan ìwọ́n ní rárá, bóun ṣe débẹ̀ òun kàn ń ṣe normal tí ń lọ́n tiẹ̀ ni.
So àdúrà náà ni pé kọ́lọ́n ọba kó bá tó orílẹ̀-èdè Nàìjíríà ṣe.
Àmín.
Ṣùgbọ́n Mr Peter Obi padà sí PDP pẹ̀lú Àtíkú Abubakar tọjọ́ méjì pọ̀, wọ́n disappoint Nigerian youth, wọ́n disappoint Nigerian masses, torí pé ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ Nigerian youth wọ́n believe nínú Mr Peter Obi pé wọ́n máa deliver fún wa. Kánà sì wà ní PD Labour Party tí wọ́n wá voice out lórí ọ̀rọ̀ justice fún Mohbad àti justice fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́. Alhaji, ẹ máa rí support àwọn youth á máa pull fún Mr Peter Obi. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, wọ́n ṣe bẹ́ẹ̀. Presidential seat làwọn lé, wọn ò jà fọ́dọ̀. Ká ní irú spirit Mr Sowore ní
Ní Peter Obi ní.
Peter Obi ní ni Mr Peter Obi á máa jà fáwọn ẹ̀tọ́ àwọn ọ̀dọ́. Ṣùgbọ́n Mr Peter Obi yóò jà fẹ́tọ̀ àwọn ọ̀dọ́. Àwọn ọ̀dọ́ ni wọ́n ń jà fún Mr Peter Obi láti dórí ipò, ṣùgbọ́n àwọn ò jà fún àwọn ọ̀dọ́.
Ẹ̀yin aráalé, kókó ọ̀rọ̀ yẹn nìyẹn o. Afẹ́kẹ́ bá wa dá sí ní ṣókí ká lè parí abala àkọ́kọ́ lórí ètò. Ǹjẹ́ títẹ̀lé tí Àtìkù àti Peter Obi tí wọ́n ń tẹ̀léra wọn káàkiri báyìí, pé látàrí pé bí wọ́n ṣe dẹyọ kan Tí wọ́n fi padà kojú Tinubu padà ní 2027. Ǹjẹ́ ìyẹn ní nǹkan kan ṣe àbò ní ọ̀nà kan tó jẹ́ pọ́n méjèèjì tí wọ́n lè gbà láti fi defeat Tinubu nínú ètò ìdìbò tó bọ̀ 2027? Wọ́n ní akílòlò ta ni kò ṣe tó tó lòun ò ní ṣe tó tó tó, ẹ̀mí ló fẹ́ ṣe tó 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 báyìí.
Ó máa pọ̀.
Bákan náà, ṣé lóòótọ́ ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé tó bá jẹ́ pé Yorùbá kọ́ ló wà lórí oyè ni àbá ti rí ìdájọ́ lórí ikú Mohbad? Àwọn ọ̀rọ̀ yìí.
Ẹ wá parí ọ̀rọ̀ mi pé èmi sọ pé kò lè work.
Ẹ tẹ̀sán náà nìyẹn náà tí wọ́n ti gbọ́ already. Ọlọ́wọ́ bọ́tìnì, ah, ó já, ó já ní ṣókí kó má pọ̀ jù torí àsìkò. Ọlọ́wọ́ bọ́tìnì ti wọlé tẹ́lẹ̀, but ó já. Àwọn kókó ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò òun náà nìyẹn tá a fẹ́ kájọ fi òye gbé kẹ́sì jẹ́ kájọ fi òye digest ẹ̀. Ọ̀rọ̀ ńlá ni o. Tẹ bá gbọ́ pé ọ̀rọ̀ rèé.
Ọ̀rọ̀ rí rẹpẹtẹ.
Ọ̀rọ̀ rí rẹpẹtẹ, ọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ ní o, ọ̀rọ̀ ní o. Níta fẹ́ kí a jọ fi ojú sùnùkùn tá a fẹ́ ká fi wò òun nìyẹn. Ó dàbí pé ojú òpó yẹn sì dá díẹ̀ lọ́sàn yìí, so a ti ṣí ilẹ̀. Gbà tójú òpó bá ti fẹ́ máa disappoint, àsìkò gbà yẹn la máa ń sọ pé ká ṣe voice note, ṣùgbọ́n tójú òpó bá ti dá, ẹjẹ́ àfilẹ̀ bẹ́ẹ̀ ká lò ó gẹ́gẹ́ bí ó ṣe wà. Ó fẹ́ mọ tira wọn tẹ́lẹ̀ bọ̀ tí ń sìn so àyè gbẹ̀gbẹ̀ bá ṣe ń bá ọ̀rọ̀ bọ̀. Tá a bá ní ká abala kejì láti máa discuss ọ̀rọ̀ yẹn.
Ẹ má jẹ́ ká tiẹ̀.
Torí àwọn èèyàn kan wà tí pé wọ́n ti fi kankan ránṣẹ́ sí mi, but ọ̀tọ̀ ní tèmi rí, ọ̀tọ̀ ní táwọn rí. Ọ̀tọ̀ ní tèmi rí, ọ̀tọ̀ ní táwọn rí, ọ̀tọ̀ ní táwọn rí. So lábala kejì lórí ètò, torí ẹ̀ ló fi jẹ́ pé abala àkọ́kọ́ yìí, tá a bá ti gba call bíi ẹyọ kan, méjì, mẹ́ta kan, á dàdúró, á wà gbé kókó ọ̀rọ̀ yẹn, á máa wá padà wá sórí ètò, torí pé ọ̀rọ̀ yìí, bó ṣe àsìkò tó bá ti fẹ́ sú wa báyìí, àsìkò ìgbà náà lákàn gbọ́ wípé nǹkan míì tó ti jáde.
Torí ẹ̀ lè ṣe sọ pé Mohbad gan ò sùn.
Ah, Mohbad ò sùn.
Kò sùn.
Orí ẹ̀, ẹ̀yin ará lé, ìṣẹ́jú díẹ̀ la ní sí báyìí lábala àkọ́kọ́ lórí ètò.
Tí Mohbad bá ti ń rí i pé
Ojú òpó dẹ̀ wá ṣíṣí àdẹ̀ní pẹ́ parí ètò. Ẹ̀ ń bá ní nǹkan tó fẹ́ sọ, ẹ jẹ́ á wọlé lásìkò. So tó bá jẹ́ pé kò sí point for now, àwa máa round up sí kó máa jẹ́ pé tá a bá parí tẹ́lẹ̀ ṣẹ̀ wá máa pè wá òun la fi ní àsọ yẹn.
Tí Mohbad bá ti ń rí i pé ah, àwọn tó ń support mi fún justice, ó ti ń rẹ̀ wọ́n.
A tún fún wa ní nǹkan tuntun.
Á tún wá fún wọn pressure pé ó yá, ìwọ lọ sọ tẹnu ẹ̀. Á tún fún wọn pressure pé lọ tẹnu ẹ̀.
Ọ̀rọ̀ tí yẹn bá tó sọ lábàá tó máa tó gbé káàkiri.
Bẹ́ẹ̀ni, tó bá rí pé ó tún ti rí àwọn tá à ń support justice, á tún fún ẹ sister Ẹlòmíì pressure pé wá lọ sọ tiẹ̀ jáde.
Ẹlòmíì.
Èyí tó ń ṣẹlẹ̀ ní àlàyé títí àníṣe a máa rí justice fún Mohbad. Kò sí tọ́lọ́wọ́n ọba òkè ṣe tì.
Akí àǹtí Òrékè, akí àǹtí Òrékè káàbọ̀ láti Amẹ́ríkà. Àǹtí Òrékè Erelu QH Radio, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ̀rọ, ẹ káàsán o.
Hello.
Ẹ káàsán o.
Ayọ̀ o. Àwa nìyẹn o.
Ambassador.
Kí yín o, Alájí o.
Ambassador láti South Africa.
Sáà. Àwa nìyẹn o.
Ẹ ṣeun sà.
Mo kí yín o.
Ẹ ṣeun sà.
Ẹ bá mi kí wòlíì àgbà tó wà lẹ́gbẹ̀ẹ́ yín o lọ́wọ́ ọ̀tún. Wòlíì àgbà.
A kí yín o.
Wòlíì ń sọ̀rọ̀ lọ́wọ́ o. Kí làwọn ọmọ ìjọ fẹ́ sọ?
Ẹ mọ sọ̀rọ̀.
Wòlíì ti sọ̀rọ̀, kí làwọn ọmọ ìjọ fẹ́ sọ?
Ẹ sọ náà ni.
Wòlíì ti sọ̀rọ̀. Wòlíì ti parí ọ̀rọ̀. Wòlíì ti parí ọ̀rọ̀.
Ọ̀yà, ẹ sọ tó wà ń bẹ́ẹ̀.
Kí yá mo kí gbogbo wọn ẹ mo kí gbogbo lé ẹ. Mo fẹ́ yá ọ̀rọ̀ ẹnjìníà lò ipe ó rúgbó bọ̀ o, ó rúgbó bọ̀ o, òun yá o ṣe kí Peter Obi àti àwọn onídìí kankan fún wa ní Nàìjíríà.
Akínọlá.
Ẹ má jà tanra wa. Peter Obi èsì ọ̀dọ́, ẹ jẹ́ ká kọ́ mú yẹn kó mbẹ́, kìí ṣe ọ̀dọ́. Ṣẹ́rí ohun tó ṣẹlẹ̀ yìí, Ọlọ́run fi tú àṣírí wọn ni ipe tó bá débẹ̀, ó máa tiẹ̀ tiẹ̀ gẹ́ máa wọ̀sì. Ó ní agenda tiẹ̀ lọ́tọ̀. Ó ní agenda tiẹ̀ lọ́tọ̀, tiẹ̀ máa wọ̀sì. Camouflage ni, camouflage. Ẹ jẹ́ kí n pè bẹ́ẹ̀ pé camouflage ni. Ọlọ́run ti bá a ṣe nísìn, àti rí ojú, àti rí bí wọ́n ti rí ìwà wọn, àti rí ìwà wọn. Ìwà ẹ̀ ló fi hàn wá yẹn. Tó bá débẹ̀, ó máa dàwọ̀ ọ̀dọ́. Ẹ gbà bí mo ti sọ fún yàrá Aláàjì, ó máa dalẹ̀, ó máa dalẹ̀ àwọn ọ̀dọ́.
So Ọlọ́run mọ̀ kẹ̀ ṣe kínní yẹn ni. Ọlọ́run ló ṣe é, kìí ṣe yẹn. Ṣẹ́rí nígbà tọ́rọ̀ yìí ṣẹlẹ̀, bọ́rọ̀ yìí ti ṣẹlẹ̀ yìí, at least tó bá yẹ kó bá nífẹ̀ẹ́ ọ̀dọ́ lótìtọ́ àti lódodo, ó yẹ kó continue ni. Ó yẹ kó continue ọ̀rọ̀ yìí wípé no, àmì ò ní gbà, àwọn ọ̀dọ́ máa jà fún ọ lọ.
Bẹ́ẹ̀ni.
Kò bá rọrùn, kò nídìí pé kó tún sá kúrò níbẹ̀. Ẹgbẹ̀rún Sáàmù ni kò lè sá mọ́ lọ́wọ́. Ó rò pé òun lé ibi tóun lọ. Ẹ wọ́n ní ilé ọ̀gbá ọ̀nì ọ̀gbá ni. Àwọn tó wà ń bẹ̀ ṣé àwọn tó wà ń bẹ̀ ṣé wọ́n máa wòran, wọ́n máa wòran ni, wọ́n máa wòran. Ṣé èmi náà fẹ́ dépò ni? Àwọn máa ń wò ọkẹ́ fẹ́ lò ó ní ìgbẹ́ bóyá ọ̀dọ́ Peter Obi kìí ṣe ọ̀dọ́, ọ̀dọ́ kọ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí àwọn ọ̀dọ́ ẹ̀dọ́ tá a lè pè ní ọ̀dọ́, àwọn bíi 40 40. Peter Obi èso ọ̀dọ́ mọ́, ó ti ń lọ 60 now, ó ti wọ bí 65 lọ. Kò ẹ má jẹ́ ká ẹ má ipò ń jà forward forward 5 40 bá dìde ńlẹ̀ ẹ ìyẹn lọ́dọ́. So kò sọ̀rọ̀ nínú ẹ̀ pé bóyá gbogbo ọjọ́ ṣe wọ́n kẹ́ ń kẹ́ kò sí, wọn ò ní kankan gidi fún wa. Àtìkù gan ò ní kankan gidi fún wa. Ẹ jẹ́ kára fi wọ́n lẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kára fa àwọn yẹn lẹ̀ sáyé wọn, kọ́ra wà láyé wọn bí wọ́n ti ra wà yẹn jẹ́.
Ẹ ṣeun sir.
Káwa ọ̀dọ́ kákẹ́ máa gbà pé kọ́lọ́ ń gbé ọ̀dọ́ dìde, kọ́lọ́ ń gbé ọ̀dọ́ dìde, ọ̀dọ́ kọ́lọ́ ń gbé ọ̀dọ́ dìde. Gbogbo àwọn eléyìí sọ̀dọ́, ọ̀dọ́ kọ́ ni wọ́n. Ẹ gbà mo ti sọ fọlá, àwọn eléyìí sọ̀dọ́. Àní ẹ jẹ́ ká gbàdúrà pé Ọlọ́run gbé ọ̀dọ́ dìde, ọ̀dọ́ tó bá gbọ́dọ̀ la bá fẹ́, tó bá jẹ́ pé àgbàlagbà la bá fẹ́, àgbàlagbà tí ó nífẹ̀ẹ́ ọ̀dọ́, tí ó ní ìfẹ́ ọ̀dọ́ ní.
Ẹ tó jẹ́ ọ̀dọ́ nírú president
France.
No, rárá, láti ìlú Áfíríkà bí irọ́ irọ́, ẹ má tiẹ̀ lọ sílùú èbó.
Prince Prince ẹ ẹ ẹ ẹ ṣé Cote d'Ivoire,
Ṣé ti Mali ni àbí
Mali
ṣé Cote
ti
kọ́,
d'Ivoire kọ́
Senegal?
Senegal, Senegal.
Senegal.
either Cote d'Ivoire or something like that. Tó ṣe gbàjọba, tó ṣe gbàjọba ní
Ẹ ṣe.
Tọ́ṣẹ́ ìgbàjọba
sí àwọn
Senegal,
tó wà Senegal.
yẹn 40 ní
bẹ́ẹ̀ni.
Ẹ o early 40, early 40, bóyá 41, 42.
40 nìyẹn, 40 40 ní ẹ̀jẹ̀, 40 ní ẹ̀jẹ̀, kètì wọ yá ìyẹn lọ́dọ́. Àwọn eléyìí ò ní, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọ̀dọ́. Àpò tara wọn ni wọ́n ń dù. Fún àpẹẹrẹ, ẹ wò ń gbà tí president wa wá sílùú yìí tó wá South Africa, ṣé wọn pé àwọn Nàìjíríà sọ wọn pé president ń bọ̀, ṣé wọ́n ní fífẹ́ nìyẹn?
Irú the same thing.
Ṣé tí president bá ń bọ̀ àbíkẹ́ àwọn tó àwọn ọmọ ìlú tó wà ń bẹ̀.
Irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ irú ẹ̀ irú tẹ̀ ń sọ yìí náà ṣẹlẹ̀ ní Qatar nígbà tí Tinubu wọ Qatar. Gbogbo àwọn tó jẹ́ Nigerian community, wọ́n làwọn ò tiẹ̀ president ń bọ̀, pé so wọ́n kàn ra sideline àwọn.
Ah ah.
Àwọn orí TV láti mọ̀, orí TV, orí TV láti rí, orí TV sọ ẹ wá sọ pé kí
Mo rántí pé mo wà ní time orí tí fi wọ́n ti rí. So mo rántí pé ẹ tó jẹ́ Mr Lateef, tó jẹ́ president àwọn Indomie àbí kílẹ̀ mọ̀ pé kíní tó dàbí mílíkì Nido, ṣe pé mílíkì Nido wa.
Nido. Bẹ́ẹ̀ni.
Mr Lateef ni president àwọn Nido ní Qatar. Wọ́n ní gbogbo Nigerian community wọ́n ní wọ́n tiẹ̀ gbọ́, wọ́n lọ́kàn wọlé lọ bá ààrẹ ọ̀hún, ó sì padà jáde.
so ọ̀rọ̀ tí mo sọ ni pé wọn ò ní president ah
Tó fi mú president Nido gan tí ó mọ̀.
Wọ́n láwọn ò tiẹ̀ mọ̀ pàápàá.
yà wọ́n ò jẹ́ orí TV pé yes, president Nigeria is arrived. Mo wá wò pé that's a Nigeria leader tó jẹ́ Yíbò tí tó close mọ́ mi tí mo máa bá ṣiṣẹ́ gẹ́gẹ́. Mo wá bẹ̀rẹ̀ pé ṣé you don't have any notice? Ó ní I don't have any notice. Ẹ ṣé wọ́n nífẹ̀ẹ́ wa? Òun wà ń bẹ̀ yìí tó sọ̀rọ̀ pé àwọn olóhùn wà ń bẹ̀. So àwọn eléyìí ò nífẹ̀ẹ́ wa.
Nígbà tó máa pé iṣẹ́ ọwọ́ àwọn ò mọ̀, Alhaji.
Ẹ jẹ́ ká gbàdúrà pé kọ́lọ́run gbé ọ̀dọ́ dìde. Ẹ jẹ́ ká gbàdúrà pé kọ́lọ́run gbé ọ̀dọ́ dìde, ọ̀dọ́ kọ́lọ́run gbé dìde. Àwọn eléyìí ò nífẹ̀ẹ́ wa, Aláàjì. Ẹ má jẹ́ ká tẹ̀ra wa. Jídé Baptist ní ọjọ́ jáde sọ̀rọ̀ yẹn nìyẹn. Tó ẹ jẹ́ ká bẹ́jọ̀ bọ̀, Aláàjì.
Ok, ẹ ṣeun gan ni ambassador.
Jẹ́ fàyílẹ̀ àwọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ wa, wọn ò nífẹ̀ẹ́ wa.
Ẹ má kúrò lórí rédíò, à ń padà bọ̀. Abala kejì òní, abala kejì òní pẹ́ o, à ní pẹ́ padà dé láìpẹ́ yìí.
Ẹ ẹ ẹ kí
Ẹ lọ, Alhaji.
program ẹ torí ẹ kí n máa lọ jọ́ọ̀jì bẹ́ẹ̀ mo fẹ́ dúró.
Ẹ má lọ ṣọ́ọ̀ṣì, ẹ má lọ ṣọ́ọ̀ṣì.
Okay sir, okay, yeah.
Kọ́kọ́ jẹ́ ṣókí ni o. Hello, hello.
Èmi mo já lọ́wọ́ bọ́sì kúrò lórí
Ẹ̀yin lẹ́jọ́ lọ́wọ́ bọ́tì ni o, ọlọ́wọ́ bọ́tì ti ń bínú báyìí.
èmi mo já wọn kúrò lórí aago.
Mo rí pé ẹ já wọn ní fẹ́wú fẹ́wú gbígbọ́n géèyàn létí.
Àwa alágbára ni, àwa màmá yín.
Bẹ́ẹ̀ ni, ẹ̀yin ìyá wa ọlọ́ọ̀bọ tí ọ̀ wá ní bínú torí ẹ mọ̀ pé ẹ̀yin ìyá lẹ tó ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni, mo ní bínú. Ẹ pẹ̀lẹ́, ṣé gan, God bless you.
Yes, ma.
Alhaji, mo kí yín.
Yèyé ọ̀kìn.
Good Friday. Àwa nìyẹn, ẹ ṣé, God bless you.
Ẹ káàbọ̀ sórí ètò ma.
Mo kí gbogbo lé. Ají Mighty, Ají Gbangba, Ají Canadian, mo kí yín.
Ẹ ṣé ma. Ẹ ṣé ma. Yes. Gbogbo
Uncle Jide Babs, mo kí yín. Àṣàkẹ́, mo kí yín.
Yes ma.
Àṣàkẹ́ ni, Àṣàkẹ́, ẹ Àṣàkẹ́, no.
Adúfẹ́.
Ẹ má ràn wọ́n létí, ẹ má ràn wọ́n létí, ẹ má ràn wọ́n létí, ẹ má ràn wọ́n létí.
Ẹ̀ṣẹ̀ Ìgbà tẹ̀ ti jẹ́ kí n máa kí wọn.
Ẹ má ràn wọ́n létí.
Eyín fúnjowó, ìbàjẹ́ àrùn.
Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀mọ̀ ti jọ̀rọ̀ yín fúnjowó lọ. Ọ̀rọ̀ tó wà lẹ́ẹ̀ ti jọ̀rọ̀ yín fúnjowó lọ o.
Ṣẹ̀rùbà wọn wọ̀n.
Ẹ ń bo.
Ṣẹ̀rùbà wọn wọ̀n.
Àìrù kẹ́kọ̀ọ́ sí àfẹjọ́ bá sẹ́rù bá rẹ̀.
Jẹ́ kọ́mọ̀, já wọn láyà. Mo tún fi orúkọ mi kún wọn. Jẹ́ kọ́mọ̀, já wọn láyà.
Ẹ kàn ń kó bá wọn ni tọ́lá wò ní lọ fún ọ.
Ẹ ṣé, Aláàjì.
Yes ma.
Kò ní rẹ̀yìn lágbára Olúwa. Ẹ ṣe nǹkan tẹ́ gbé wá fún wa briefly. Kẹrí, ó ti fi hàn pé gbogbo àwọn olóṣèlú wa the same ni wọn. Tí Peter Obi gan bá wọlé, á ṣe ju eléyìí tí bàbá Tinubu ń ṣe lọ. Ṣé wá rí tí tó bá pawọ́pọ̀ ṣe yìí lẹ́nu kan nígbà yẹn ní ìrántí dá yìí ẹ̀ka ṣe election tó yẹ pé ó dà pé Labour àti Labour Democrat ní ìrántí tó papọ̀, torí wọ́n fẹ́ kí kọ̀ǹsà kó kúrò níbẹ̀. Wọ́n dẹ̀ win. Ṣe understand? Wọ́n win. Tí ẹ̀kan ní ká má máa bú wọn ní àní bú wọn. Bàbá ńlá, ṣé 1149 lẹ́yìn pè wá àbí 941 àbí kí wọ́n ṣe ń pè wọ́n? Number one ni.
419.
Ṣé mo pé Àtìkù 419, God bless you, sir. Ṣé mo pé Àtìkù ló bà electricity ìwò Nàìjíríà jẹ́? NEPA. Òun ló bà á jẹ́. Tí bá ṣe ń sọ̀rọ̀ yìí, àdẹ̀ tí ìrójútu ẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní kó generator wọlé, torí pé kí ni? Kò fẹ́ kí electricity kò ṣiṣẹ́. So tí ó bá táwọn méjèèjì bá pa ọkọ̀ tó bá jọ wọlé, ìyà tá à ń jẹ yìí la máa jẹ. Tí kí lorúkọ ẹ̀ náà bá wọlé, Labour àbí kí lẹ ṣe pé àbí kí lẹ ṣe pé, kí lorúkọ ẹ̀, Peter.
Peter Obi.
Ìyà tá à ń jẹ yìí la sì máa jẹ, because tó bá jẹ́ pé ìyà tá à ń jẹ ìkọ́ la máa jẹ, ṣe báwọn ọbẹ̀ ṣe sọ, ṣe báwọn youth ló dìbò fún ẹjọ́? Kí ló dé tí ò jà fún youth láti gbà yẹn? Ẹ rí i pé tó bá ti fẹ́ gba nǹkan lọ́wọ́ wa, wọ́n mọ̀ bó ṣe máa pet wa bẹ́ẹ̀ wa. Tó bá ti gbà tán, wọ́n máa dà wá nù bí omi ṣọwọ́. So nǹkan tó máa ṣe òun ló ti fi hàn yìí. So ẹ má jẹ́ ká gbẹ́kẹ̀lé àwọn olóṣèlú kọ̀ọ̀kan, they are the same. Àníṣe mọ̀ kọ́ńtò máa ń jẹun. Èmi láwọn èèyàn tó súnmọ́ olóṣèlú gan-an. Mo sọ fún yín lásán nígbà tí mo ń sunkún lórí platform yìí, wọ́n ṣe pa àbúrò mi ní ìfọ̀nàfọ̀ṣù, nephew mi, wọ́n pa á ní ìfọ̀nàfọ̀ṣù. Gbogbo ẹnu ni mo fi sọ. Very young guy, very intelligent. Ibi ìlú ti wá kàwé. Wọ́n dá ẹ̀mí ẹ̀ lógbòdò. Tẹ́ bá rí bọ́n ṣe pa ìfà, bọ́n ṣe pa ìmọ́lẹ̀, tẹ́ bá rí, ó fẹ́ símílà ni. Wọ́n pa ní ìfọ̀nàfọ̀ṣù, orí lọ́tọ̀, ẹsẹ̀ lọ́tọ̀ ni. Kìnìún ló dẹ̀ wà ti president ibi tí ẹgbẹ́ Tinubu ló wà, ṣé PDP lẹ́tẹ̀ ń pọ̀ náà?
APC.
APC ló wà, torí pé wọ́n fẹ́ gba ipò wọn lọ́wọ́ dẹ̀ pa. So tí gbogbo wọn ṣọ̀rẹ́ wa, they are not our friend, they are our number one enemy. To me o, tó bá ní kí n vote, Aláàjì, kí ó ń kálukú, ẹ jẹ́ kí Yorùbá kó wà, kí Yíbò kó wà, tó yẹ yín, a mọ strength ara wa. Aláàjì, Yorùbá ò kì í ṣe ọ̀lẹ, a mọ strength ara wa. Then kí Haúsá kó wà. Ẹ rí pé competition wà nílùú, ẹ rí pé ìlú yẹn á transform, because kò ní gbogbo state kọ̀ọ̀kan ẹ wọ́n á fẹ́ ṣe well, wọ́n á fẹ́ do well. That's the only thing. Ṣé tẹ́ bá ń gbẹ̀rẹ̀ àwọn olóṣèlú yìí, wọn ò ní ti wá rò nǹkan tó máa jẹ náà wá. Ó kẹ́ bá mi béèrè lọ́wọ́ Àtìkù tó wà ní Dubai. Èmi ní business sí Dubai. Ṣé yẹn kí Dubai tó dà báyẹn làwa ti lọ invest sí mi àtọkọ mi. Àwọn ọmọ mi dẹ̀ gbé Dubai, wọ́n ní business sí Dubai. Ṣé àmọ́ pàtìkù ní tẹ́ bá rí ilé iṣẹ́ very massive, kò sí dúdú ẹyọ kan tó gbà síbẹ̀ o. Kò gba dúdú ẹyọ kan síbẹ̀. Ẹ wá sọ fún mi, ṣé irú yẹn la fẹ́ kó wá rule wa? Ẹ Aláàjì, ẹ tú dànù. Ṣé wá rí nǹkan tó.
Àmọ́ bí tí girama wà tí kìíní yẹn lọ lójijì. Ok, wọ́n lè padà wọlé ṣá tó bá yá. Hello.
Alhaji, mo ti padà wọlé.
Padà wọlé Aláàjì.
Girama náà gbá yín mú, ẹ̀yin náà lẹ́tọ́ padà lé àwọn náà kúrò.
Ẹ jẹ́ ń ṣe ní pápápá.
Ok, ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì, mo kí yín, àpò.
Ẹ káàbọ̀ sórí ètò sà.
Làjímọ̀ ìlú. Àìsọ̀pọ̀ Jímọ̀ lórí ilẹ̀
Àmín.
Àmín o.
Àmín, àmín.
Ayé bàbá, mo kí ẹ̀yin náà.
Mo kì í sà, ẹ káàbọ̀ sà.
Ẹ̀rọ mo dẹ̀ kí DJ Babjé pẹ̀lú ìyàwó wọn, àǹtí Àdùfẹ́ Akéwì.
Yes sir.
Kó palẹ̀mọ́ ọdún àìsọ̀dún ayọ̀.
Àmín sà.
Aláàjì, ṣe rí ọ̀rọ̀ Nàìjíríà níbi tí Nàìjíríà gbèdé. Tá a bá ní pé lágbájá ló lè ṣe Nàìjíríà ló lè dára, tàmẹ̀dù ló lè ṣe Nàìjíríà ní Nàìjíríà lè dára. Bàbá ńlá arọ́, irọ́ tó jìnnà kétékété.
Irọ́ tó jìnnà sóòótọ́.
Sí òdodo ọ̀rọ̀ lásán. Irọ́ tó jìnnà kétékété sí òdodo ọ̀rọ̀ tóòtọ́, òun là akọ̀tún kàkùn parọ́ fúnra wa ni. Ẹ jẹ́ n kọ́kọ́ mú láàrin àwọn mẹ́ta yìí. Tá a bá ní Tinubu, tá a bá ní Àtìkù, tá a ní Peter Obi, wípé ìkan nínú wọn ló lè ṣe, kò séyìí tó lè ṣe nínú wọn. Nǹkan kan ṣo ní gbogbo wọn. Tí ẹ rí àwa tá a wà níta, àwa là ń húwọ́ ọ̀mùgọ̀. Tí ẹ rí àwọn pípù yẹn, wọn ò rí wa gẹ́gẹ́ bí ẹni tó ń sọ́fà nílùú Nàìjíríà. Wọ́n máa ń fi wá rẹ́rìn-ín wọ́n máa jọ jókòó papọ̀. Ẹ gbọ́n mi yé?
À ń gbọ́ yín bàbá.
Ayé bọ̀bọ̀.
À ń gbọ́ yín sà.
Wọ́n fi wá play gamble kan gidi ni. Mo rántí ìgbà kan ní abẹ́ mọ́tò ọmọ kan ní ọ̀rọ̀ yìí ni o. Ní Abẹ́òkúta ńgbà yẹn, láàrin Gbénga Daniel àti Ìbíkúnlé Amúsàn tó ń pa gbogbo àwọn ọmọlẹ́yìn tó jẹ́ pé a wà ní pátí kọ̀ọ̀kan gbà yẹn. Mo sọ wọ́n lọ pa àwọn mẹ́rin ní Òkè Ìdìbò. Ìyá ìyàwó mi ló pè mí pé ibikíbi tí n bá wà kí n fìlú Abẹ́òkúta lẹ̀. Ǹjẹ́ bí ilé ìpè tó bá di alẹ́ ní club house nínú ìbára ìjẹ́rìí ìbára, Ìbíkúnlé Amúsàn àti Gbénga Daniel wọ́n lè jọ máa jókòó báyìí. Àwọn ọmọ ìdádámọ̀ ti kú níta o lọ́sàn-án gangan o, wọ́n ti para wọn. Ṣé àwọn ilẹ̀ wa ní pé wọ́n fẹ́ ṣe Ògùn State? Ṣé àwọn Tinubu ilẹ̀ wa ní pé wọ́n fẹ́ ṣe ìlú Nàìjíríà? Mr President, President Tinubu, ní June ọdún yìí, bí June ṣe fẹ́ parí tán, bóyá Ọlọ́run ló kó sí wọn lẹ́nu ni o, wọ́n fi jáde, wọ́n sọ̀rọ̀ yẹn jáde ńgbà yẹn náà. Wọ́n ní lóòótọ́ ni àwọn mọ̀ wípé kò sí èyí presidency wípé, ṣùgbọ́n àwọn làwọn fi ọ̀rọ̀ yàn gbé ara àwọn lọ sí orí kíá yẹn, ṣùgbọ́n òun kọ́ ni àwọn bá. So ìgbà tẹ́ ẹ bá àwọn tí ẹ rò kí ló yẹ kí Mr President ṣe, ṣùgbọ́n ó bá yà jókòó síbẹ̀ pé jẹ́ Kẹ́mi náà yà kó ti tèmi, jẹ́ Kẹ́mi náà débẹ̀ kí n kó ti tèmi. Ní Peter Obi ń bá lọ, ní Àtíkù ń bá lọ. Ẹ tiẹ̀ dúró fún Nigeria politicians wa gan-an. Ṣé ká kí ni Àtíkù ti wá lọ sí orí síìtì ẹ̀ at this age? Tá a bá tiẹ̀ ní pé Tinubu ó fi ọ̀rọ̀ yàn débẹ̀. So at this age, Àtíkù gọ́sẹ̀ ó sì wá bó ṣe máa dé ibẹ̀.
Wọ́n fẹ́ farúgbó ara rúlu wa.
Tó tún máa lọ kó kún èyí tó kó nígbà tó wà ní vice president. Ah, à ń kí àǹtà o.
Aláàmì.
Wọn láwọn mẹ́rin tó kù. Ó fi wọ́n ṣe pàṣọ fún wa gan gidi ni. Peter Obi, ẹ wọ Àtíkù yẹn o, Àtíkù ti kó nínú pátì, ó wà nínú PDP.
Bẹ́ẹ̀ni.
Láti inú AC, ó dèrò inú APC. Nítorí pé ó ṣàn wá president yìí láti ṣe. Bẹ́ẹ̀ náà ni Òbí náà ó ṣe. Irú yẹn ni àwa jókòó là ní pé wọ́n fẹ́ ṣèlú rẹ̀, wọ́n fẹ́ ṣèlú dáadáa fún wa. They have nothing to render us. A kàn ń nira wa lára ni.
Bẹ́ẹ̀ ṣe bọ́n ṣe wà yẹn. Ókè ń sìn nígbà tó dìde tó lọ merge together with Atiku, ẹ wá dúró àwọn èèyàn tó ń struggle fún un nígbà election tó kọjá lọ.
Bẹ́ẹ̀ni.
So ó ti fi di sú wọn nìyẹn o, ó ti fi di sú wọn nìyẹn o. Àtìkù tó lọ bá nísìnyí tó náà jọ fẹ́ ṣiṣẹ́ papọ̀, ǹjẹ́ àwọn ọmọ Àtìkù yẹn ṣé wọ́n á máa fi ojú re wo, tó bá tẹ̀ fi ojú re wo Peter Obi, ǹjẹ́ gbogbo àwọn ọmọlẹ́yìn tó ń ṣiṣẹ́ papọ̀ fún Peter Obi tẹ́lẹ̀, ǹjẹ́ àwọn ọmọ ibẹ̀ tó ibẹ̀ láti máa mọ̀ ẹ́ pé wọ́n ṣà ń wá bọ́n ṣe fẹ́ dé ibẹ̀ tó jẹ́ pé wọ́n tún máa ba Nàìjíríà jẹ́ ju bó ṣe wà yìí lọ.
Bó ṣe wáyé lọ.
Ọlọ́ọ̀bá nìkan ṣo ló lè gbà wá lọ́wọ́ wọn. Tí ẹ wá rí ọ̀rọ̀ lórí tó bá jẹ́ pé Haúsá ló wà ń bẹ̀, tó bá jẹ́ pé Ìgbò ló wà ń bẹ̀, àá ti rí justice fún Mohbad gbà. Ìyẹn tiẹ̀ dídì ṣúọ̀, ìyẹn dídì ṣúọ̀ gangan. Ẹ má jẹ́ parọ́ fún yín. Bàbá ti rí ìgbà tipẹ́tipẹ́. Gbogbo èèyàn ló mọ̀ yẹn. Nítorí bàbá Tinubu tó wà níbẹ̀, bàbá Tinubu mọ iṣẹ́ ibi tí Naira Marley ṣe, ipa tó kó nínú ọ̀rọ̀ kú Mohbad. Bàbá Tinubu mọ iṣẹ́ ibi tí Naira Marley ṣe pẹ̀lú gbogbo àwọn tó iṣẹ́ fún Naira Marley. Èmi ní Sam Larry, bàbá Tinubu mọ gbogbo iṣẹ́ ibi tó ń ṣe. Ókè àti Sam Larry ṣe nínú ikú Mohbad. Mr. Gọ́nà Sanwó-Olú ọṣẹ́ ibi tí Naira Marley
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
ẹ wá ní pé wọ́n jẹ́ kán gbé wọn, wọ́n lè jẹ́ kán gbé wọn.
Kọ́.
Ohun tó ṣẹlẹ̀ nìyẹn. Gbogbo alájọ mọ̀ pé ó yẹ ká ti rí justice tipẹ́tipẹ́. Bàbá Tinubu ló dẹ̀ di justice mọ́, Sanwó-Olú ló tún di justice mọ́. Kò ń ṣe ọba, kò ń ṣe Mr. Saheed Elegushi. Mr. Saheed Elegushi èèyàn tí ń pè lọ kò wá kójọba tó dòdò ọba díẹ̀ já sọ ọba àkà ọba dàdúrú ló jẹ. Ọlọ́run ọba lápá gbogbo wọn lé lọ́wọ́. Ọlọ́run á ṣèdájọ́ fún wọn.
Àmín.
Justice for Mohbad, justice for Mohbad, justice for all of us.
Ẹ ṣeun sir, ẹ ṣeun sir, ẹnjìnìá Akíọ́lá, ẹ káàbọ̀ sọ sórí ètò.
Thank you. Ẹ máa fi tó lẹ́sùn ọ̀rọ̀.
Ẹ ṣeun o, ẹnjìnìà Akínọlá ọlọ́wọ́ bọ́tì ni wa tó. Kí ni nǹkan tí ẹ ní sọ pẹ̀lú ọ̀rọ̀ tí ẹnjìnìà Akínọlá sọ yẹn?
Ẹ màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí màá kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ tí Mr.
Èèyàn méjì la máa fún láàyè sí láti pè wá wọlé ká tó máa lọlé.
Court call láti South Africa, ambassador South Africa tí wọ́n sọ tẹ́yìn náà dẹ̀ sọ pé tí àwọn ààrẹ wa tó máa ti ń travel lọ sórílẹ̀-èdè mi, àwọn ọmọ Nàìjíríà tó ń bẹ ní orílẹ̀-èdè yẹn gan wọn kì í mọ̀ pé wọ́n wá síbẹ̀.
Ambassador.
Ìdí ẹ̀ ni pé Alhaji, látàrí pé àwọn náà mọ̀ pé iṣẹ́ ọwọ́ àwọn ò mọ́, wípé àwọn ò tó orílẹ̀-èdè Nàìjíríà dáadáa, orílẹ̀-èdè táwọn bá dẹ̀ lọ, wípé kàkà kí àwọn ọmọ orílẹ̀-èdè àwọn tó wà ń bẹ̀ kán wá welcome àwọn dáadáa, àwọn slogan tá a máa jáde ó máa dójú ti àwọn. So wọ́n á ti jẹ́ kí embassy ibẹ̀ yẹn mọ̀ pé ẹ má jẹ́ kí anybody mọ̀ pé president ń bọ̀ o, torí pé irú kan ò ní gbogbo wọn. Torí ẹ imagine pé president lọ sí orílẹ̀-èdè South Africa, káwọn Nàìjíríà wá jáde, wọ́n slogan máa jáde, slogan tó máa sọ ni pé ah, ebi ń pa àwọn aráàlú, ẹ lọ tún lù ṣe.
N tí mo ṣe mọ̀ pé ambassador ò parọ́, Qatar ni mo ti witness kìíní yẹn. Ok, pé kán mọ̀ mọ́ kọrin bú àwọn náà wò pé àwọn mọ nǹkan tó wà ńlẹ̀.
Ká máa kọrin bú àwọn ojú wọ́n ti mọ táwọn ṣe tí ò dá, ojú àdè máa tì wọ́n pé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà táwọn bá bá níbi táwọn bá lọ, wọ́n á kọrin búbú àwọn.
Ok, kán máa lọ máa kọrin èbú, wọ́n dẹ̀ máa embarrass àwọn nílùú táwọn.
Bẹ́ẹ̀ ni àwọn mídíà dẹ̀ máa gbé e.
Ok,
So any country tí president bá fẹ́ travel lọ, wọ́n á ti jẹ́ kí embassy Nàìjíríà bẹ́ẹ̀ mọ̀ pé ẹ má jẹ́ kí anybody mọ̀ pé president ń bọ̀.
Torí nídò ń béèrè lọ́wọ́ embassy pé ṣé wọ́n mọ̀, wọ́n ní ambassador kan ra sneak out láti lọ ẹ̀pá ambassador máa wá pàdé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, láti òun là lọ pàdé president.
Ṣùgbọ́n Nigeria community tọ́jú àwọn ọmọ ìlú gangan, wọ́n ní wọ́n sọ pé
Wọn bẹ́ẹ̀ ni, wọn ò ní jẹ́ kán mọ̀. Ẹ bó ṣe ó ń ṣẹlẹ̀ mí lórílẹ̀‐èdè Ghana níbi nǹkan tí ó tó túmọ̀ Nàìjíríà, president àwa àwọn èèyàn ò ní mọ̀, president adé lọ. So gbogbo díẹ̀ nìyàwó náà ń sá pé èyí táwọn ti ṣe tí ò dáa.
kọjá ìlú tó lọ́ba tó níjòyè ni. Ẹ mọ̀ pé by the time the president bá wọnú ìlú, ó yẹ kó béèrè pé ẹ̀yin Nàìjíríà tẹ̀ ń bẹ́ ń bí tó, mo fẹ́ ní meeting pẹ̀lú kí ló ń ṣẹlẹ̀ ń bí o, kí lẹ̀ ń kojú ń bí o,
Bẹ́ẹ̀ ni ètò ẹ̀kan ṣe ṣùgbọ́n ìṣe ìlú wa kan tí wàá ṣàtúnbẹ̀ ṣe, ó wá jẹ́ pàwọ́ tá wa wà ní diaspora, wọ́n wà ní kí là bá fi yá pé kí là ń kojú, Wọ́n fẹ́ scam wa ni.
pé bò ní wọ́n ṣe wá.
Táwa tẹ̀ bí wàá gbé ká sọ wẹ́ pé a kojú nǹkan kan, ẹ lọ tún lè ṣe, bẹ́ẹ̀ bá tún lè ṣe èyí tá à ń kojú ń bì.
À ń padà bọ̀. Ẹ wo ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀rọ̀ tó tún yàtọ̀ ni o.
Àbábádé Ghana tàwa tí president bá bọ́ ẹ pé ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ wá ń bì, kí lẹ̀ ń kojú? Ṣẹ́rí tá à ń kojú ni pé ẹ lọ tún Nàìjíríà ṣe. Ìyà ń jẹ àwọn aráalé.
Ṣẹ́rí ti bí ẹ̀yẹn fi bí ilẹ̀ tọ́hún bá ti dá, àwa gan padà bọ̀.
Àwa gan bọ̀ nílé, sọ ẹ lọ tún lè ṣe. Nígbà tí wọ́n á ní kí là ń kojú bí, tẹ́ wá fún wa ní tá à ń kojú bí, tẹ́ bá sọ̀bù Wọ́n dẹ̀ sọ pé ilé làbọ̀ sí mi oko, sọ ẹ lọ tún lè ṣe.
Ṣé ẹ̀yin ọmọ pé à ń kojú ká tó jápa?
Tẹ́ bá tún lè ṣe, á wà padà wá sílé. Àtòrí àwọn èèyàn ń jápa lójoojúmọ́, wọ́n ń jápa, wọ́n ń jápa.
Ẹ tún wá ní kí là ń kojú.
Ẹ wá ní kí là ń kojú ní ìlú onílùú. Báyìí bá tún lóòlù ṣe mi tá a wà, ìlú òòlù la ṣe wà, ẹ lọ tún lè ṣe. So gbogbo tá à ń kojú níbí, á wà mú padà, á wà padà sílé.
Ẹlẹ́fẹ́ mọ́ràn yẹn láti ibi ọ̀rọ̀ tí wọ́n kálukú wọn sọ.
Bẹ́ẹ̀ni, so ti Ẹnjìnà Akíọ́lá, ọ̀pọ̀lọpọ̀ tí mo sọ lọ́nà àwọn náà padà sọ pé àti Àtìkù àti Mr Peter Obi, kò sí nǹkan kan tó fẹ́ deliver fún wa, kò sí nǹkan kan tó fẹ́ deliver. Táwọn gan bá débẹ̀, ó tún wá lè worst ju nǹkan tí Bọ́lá Ahmed Tinubu, ó lè worst ju administration Bọ́lá Ahmed Tinubu.
Because ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìfẹ́ jọra wọn, because a sọ̀rọ̀ kan jò ní lórí ètò Jonathan wà ń bẹ̀, a ní tó ṣe ò dáa.
A ní tó ṣe ò dáa.
Nígbà Buhari dé, ó worse ju ti ọdún 4 rẹ̀ àkọ́kọ́, ó worse ju ti Jonathan lọ. Ìgbà tó tún sọ ọdún 4 ẹ̀kejì, ó tún burú ju ọdún 4 àkọ́kọ́ Bóun tún ṣe kúrò àwọn àgbẹ̀ tó tiwantiwa lélẹ̀, àwọn tó dé náà tí wọ́n tó burú ju ti Buhari lọ.
lọ. Àkọ́kọ́ tiẹ̀ gangan lọ. Àwọn fi nọ́ọ̀tì dé wa pamọ́ lẹ́nu, so táwọn ilé bá débẹ̀, ó máa worse.
Wọ́n fẹ́ dàbí pàṣírí Nàìjíríà, ọwọ́ àwọn kan ló wà lóòótọ́.
Bẹ́ẹ̀ni, torí pé báwọn ilé gan ṣe ṣe tán sá lọ pátì ibi tán sá padà, àwọn kan ti fi hàn pé wọ́n ní nǹkan kan láti offer orílẹ̀-èdè Nàìjíríà. Torí tẹ bá ní nǹkan kan láti offer ní irú Labour Party tí Mr Peter Obi wà lẹ́tí máa máa voice out, ẹ máa máa jà fáwọn ọ̀dọ́ pé n táwọn ọ̀dọ́ fẹ́, n tí wọn ò fẹ́ rè, justice àwọn ọ̀dọ́, justice Mohbad.
Ẹ̀yin èèyàn wa tẹ̀sẹ̀ wọlé, àṣírí kan bẹ tá a sọ pé orí ètò ló bá wa bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́ yìí. Ẹ dákun, ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, ẹ tètè dá sí pápápá because a ti fẹ́ dá ètò yẹn dúró. Ọ̀rọ̀ tí àdúrà sọ, àdúrà ti tú àṣírí bí Mohbad ṣe kú, orí abala kejì láti máa sọ. Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú ètò.
Mọ́mì wa, ẹ káàbọ̀ sórí ètò, mọ́mì.
Yes, I show, sir. Ẹ ṣe rí ọ̀rọ̀ party tẹ́ ń sọ, ọ̀rọ̀ Àtíkù àti
Peter Obi.
Peter Obi.
Àti Peter Obi. Ṣé ẹ rí táwọn méjèèjì tó bá papọ̀, kò lè sọ pé kí Nàìjíríà kó dáa. Èpè kọ́ Nàìjíríà tá a wà yìí, èpè kọ́, Nàìjíríà ò lè dáa. Nǹkan kan tó lè mú dáa òun ni mọ́mì tó wà ní Amẹ́ríkà ti sọ yẹn. Ṣé ẹ rí èdè tí ò bá ti jọra, ìmọ̀ wọn ò lè ṣọ̀kan láyé láyé. Tí èdè bá jọra, ìmọ̀ wọn á ṣẹyọ kan, but láì ṣe bẹ́ẹ̀, ẹ wò ó, kò lè sí bá a ṣe lè ṣe. Nǹkan tó tún kó bá wa lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀sìn tó pẹ̀lú kan tó lè mú orílẹ̀‐èdè wa kó dáa rárá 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 àtọ́làtọ̀. Ẹ̀sìn tá a gbà kò lè mú orílẹ̀‐èdè Nàìjíríà pé kó dáa mọ́. Àyàfi ká máa bẹ Ọlọ́run ọba, because gbogbo nǹkan tá à ń ṣe pátápátá, àdìbò àdìbò, àṣegbá àṣegbá o, ta ló wọlé lòtítọ́ tó fìbò títọ́ wọlé yàtọ̀ sí June 93?
12 93.
Yar'Adua, àwọn tó kù, ṣé wọ́n fìbò títọ́ wọlé ni? Wọ́n fìbò títọ́ wọlé. Àwa ní orílẹ̀-èdè fẹ́ da orílẹ̀-èdè wa yìí. Ẹ wo, ẹ má jẹ́ parọ́tọ̀ yín o. Tọ́lọ́jọ́ bá ti dé, tó bá ti mọ́ lúkúlùkù lọ, ìgbà tí ẹ ti lọ nìyẹn lórílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà tá a wà yìí mi ò kò sí guarantee pé ó lè dáa, kò sí guarantee. Bí youth wọlé, the same thing ló máa bí, because a máa bàjẹ́ lọ sí ni. Tó bá jẹ́ pé nǹkan tó bá máa dáa, a ti mọ̀ nígbà tí Tinubu wọlé. Èmi ló kàn kíkan tó kàn án sí, bóyá àgbò ni o, bóyá ewúrẹ́ ni o, ó yí Ọlọ́run bá. Ọ̀rọ̀ mi ò jù yẹn lọ o. Láfíà fún yín sà.
Ẹ ṣé, daddy.
Ẹ ṣeun, daddy sir.
Adúgbò lọ́wọ́ yín, daddy.
Yes, sir.
Ọ̀rọ̀ ni bàbá sọ yẹn.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀gbẹ̀.
Bẹ́ẹ̀ni, Ọ̀rọ̀ ni wọ́n sọ.
So ẹ̀yin yẹn wa, a sọ fún yín pé àdúrà àbúrò Mohbad ó ti tú àṣírí irú ikú tí Mohbad kú. Abala kejì lórí ètò láti máa sọ. Ẹ jọ̀ọ́, ẹ má kúrò lórí rédíò, kẹ́kẹ́ gbọ́ orin díẹ̀ láàrin 25 minutes to 30 minutes. A máa padà wọlé lábala kejì lórí ètò láti wá ṣàlàyé fún ẹlẹ́kùnrẹ́rẹ́ bí ó ṣe jẹ́ àti tá a gbọ́. Ẹ̀yin náà wà mú idea wá, ẹ máa ron tẹ́ ẹ sọ lẹ̀ o, ẹ máa idea wá. Ayé gbẹ̀gbẹ̀ já lọlé.
Látàpá bíi ká máa kí wa pé lẹ́ẹ̀kan sí akújímọ̀ ní.
Àwa nìyẹn o.
Ká sì máa kí, ká máa kí gbogbo Ká máa kí gbogbo ọmọ Ìbàdàn àti Ọ̀yọ́ pé wọ́n kú Jímọ̀ òní.
Mọ kọ́pì yín.
Ibi la máa gbà lọlé, Aláàjì, ibi la máa gbà lọlé.
Ńgbà bá dé lábala kejì, á wà bí yín pé kílẹ̀ ń kí àwọn ọmọ Ìbàdàn àtọ̀yọ́ sí gan.
A kí gbogbo ilé pátápátá, kẹ́yìn bàbá wa, kẹ́yìn màmá wa, kẹ́yìn grandfather wa, kẹ́yìn grandmother wa, gbogbo ẹ̀yin tí ẹ ti gbọ́ wa níbikíbi tí afẹ́fẹ́ tó bá fẹ́ dà, kí n pé ẹ ṣé o. Ojú òní ti gbogbo ọkùtù ìgbà tájọ máa pàdé ní abẹ́lẹ́ lẹ́ẹ̀kejì mi tí yín tòótọ́ bí ń bọ́ lágbájú ṣùgbọ́n mọ̀ sí ayé bọ̀bọ̀ látàpá bíi ká máa kí wa pé ire o.
Ire gbẹ̀ngbẹ̀.
Kàbìtì bẹ́ẹ̀.
Ire gbẹ̀ngbẹ̀.
Ire gbẹ̀ngbẹ̀.
Ẹ ṣé gan ni gbogbo ẹ̀ lólùfẹ́ wa, á pàdé láìpẹ́ lágbára Ọlọ́run. Ẹ ṣeun.
Ẹ̀hẹ́, Renix Connect, ilé-iṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, ìrọ̀rùn dé. Bí èèyàn bá wà láyé tí ò ní ẹni tí yóò máa sọ̀rọ̀ ìròyìn ọkàn rẹ̀ fún gẹ́gẹ́ bí ẹni bí ọkàn rẹ̀, kò bójúmu tó. Ìdí nìyí tí iléeṣẹ́ Renix Connect, iléeṣẹ́ tó ń báni wá olólùfẹ́ jákèjádò àgbáyé, fi mú ìròyìn ayọ̀ wá látàkàtà iléeṣẹ́ wọn fún gbogbo ọkùnrin tó ń wá aya àti obìnrin tó ń wá ọkọ, tó fi mọ́ gbogbo ìwọ tó ń wá ẹni tẹ́ kẹjọ máa fi ìfẹ́ hàn síra yín. Iléeṣẹ́ Renix Connect ní kẹ́ fọkàn balẹ̀. Àwọn ọ̀nà tẹ́ máa tọ̀ rèé. Ìpele mẹ́rin la pín sí. Èyí tó bá wù yín lẹ lè subscribe sí. Ìpele àkọ́kọ́ la pè ní premium tàbí platinum member. Ìpele yìí ló kó àwọn àǹfààní ọlọ́kan-ò-jọ̀kan sínú jù. Lára àwọn àǹfààní tí ẹni tó bá wà ní ìpele yìí máa jẹ ni pé a kò ní agbára láti fi orúkọ wọn, ọ̀rọ̀ wọn tàbí ìgbésẹ̀ wọn sí ojú táyé lórí social media, àyàfi tí wọ́n bá fẹ́ ká ṣe bẹ́ẹ̀. Bákan náà ni wọ́n ní àǹfààní láti yan ọkọ tàbí aya tàbí ọ̀rẹ́ àyò tó bá wù wọ́n nínú ìpele platinum tí wọ́n wà àti nínú àwọn ìpele mẹ́ta tó kù, tí wọ́n sì tún ní àṣẹ láti yẹ profile picture wọn wò. Bí ayẹyẹ kan bá wà ń lọ lọ́wọ́ nínú àwọn ìpele tá a ní, ẹni tó wà ní ìpele platinum ní àǹfààní láti lọ síbi ayẹyẹ náà tí wọ́n bá invite ẹ̀. Bákan náà ni pípèsè iṣẹ́ fún ẹni tó wà ní ìpele yìí tó nílò iṣẹ́. Paríparí gbogbo ẹ̀, bí ẹni tó wà ní ìpele yìí bá nílò ìwé ìgbélú, wọn á bá ṣètò ìwé ìgbélú sí orílẹ̀-èdè tó bá fẹ́ jákèjádò àgbáyé. Àdéhùn ìpele yìí ò ju ọdún 2 lọ o. Tó bá ti rí ẹni tọkàn rẹ̀ fẹ́, á ó yọ orúkọ rẹ̀ kúrò. Ìpele ẹlẹ́ẹ̀kejì la pè ní ìpele gold. Ẹni tó bá wà ní ìpele yìí, gbogbo àǹfààní tí ẹni tó wà ní ìpele àkọ́kọ́ platinum bá jẹ lòun náà máa jẹ, ṣùgbọ́n tí wọ́n máa máa tọ ìpele alákọ̀ọ́kọ́ lẹ́yìn ni o. Bákan náà la ó ṣe ìwádìí ìpìlẹ̀ tá a mọ̀ sí background wọn fínífíní. Ọdún kan ní ìpín àdéhùn tó wà fún ìpele yìí. Ìpele ẹlẹ́ẹ̀kẹta ní ìpele silver. Gbogbo ènìyàn ló lè forúkọ sílẹ̀ fún ìpele yìí. Àǹfààní ò dẹ̀ sí fún wọn láti yẹ profile picture àti láti yan ọkọ tàbí aya, tó fi mọ́ yíyan olólùfẹ́ láti inú ìpele platinum àti gold, àyàfi nínú ìpele silver nìkan. Wọn ò lágbára láti sọ fún wa pé kí a má fi orúkọ wọn léde lórí social media, torí pé àǹfààní privacy tí wọ́n ní ó kéré jọjọ. Ìpele ẹlẹ́ẹ̀kẹrin la pè ní companion seeker. Ọjọ́ orí ni yóò sọ irú àwọn ènìyàn tá ò fi sí ìpele yìí. Ẹni tọ́jọ́ orí rẹ̀ ti tó 50 sókè ló ní àǹfààní láti forúkọ sílẹ̀. Ohun táwọn nílò ní ẹni tí wọ́n jọ máa sọ̀rẹ́ títí láé. Gbogbo àǹfààní tó wà fún àwọn tó ń bẹ ní ìpele premium náà ló wà fún ti ìpele companion seeker. Àárín àwọn tí wọ́n jọ jẹ́gbẹ́ lọ́jọ́ orí nìkan ni wọ́n ti lè yan ọ̀rẹ́. Ṣe ti wá rí i pé ó pé ń jùlọ láti yan aya, ọkọ tàbí olólùfẹ́ nínú àwọn ìpele tí iléeṣẹ́ Renix Connect gbé kalẹ̀ yìí? Ṣé ilẹ̀ aláwọ̀ dúdú ni wọ́n ti wá àbí ọ̀dọ̀ àwọn òyìnbó aláwọ̀ funfun? Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ wa. Èrò kẹ̀tíkẹ̀tí nílé iṣẹ́ Renix Connect tó wà ní nọ́mbà 440 Louisiana Street, Houston, Texas 77002, tàbí ọ́fíìsì wa tó wà ní Odiolówó Complex, Odiolówó Street, adjacent Namako Water, along Olisa Road, Ìjẹ̀bú Òde, Ogun State. Ẹ pè nọ́mbà yìí: +13467161815, tàbí kẹ́ WhatsApp wa láti lè dá yín lóhùn ní kíákíá sórí 07051515443. Ẹ dẹ̀ lè kàn sí wẹ́bsáìtì wa www.renixconnect@gmail.com láti yan aya tàbí ọkọ, tó fi mọ́ yíyan olólùfẹ́ tí bá ní dọjú alẹ́. Ìrọ̀rùn ló bá dé nílé iṣẹ́ Renix Connect. Ẹ gbà bẹ́ẹ̀.